Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́, a gbé yín ga o. A fìyìn fún yín, a fògo fún yín, a fọpẹ́ fún yín o. A dúpẹ́ fún ààbò yín, àánú yín, ìpamọ́ yín lórí ẹnìkankan wa lórí òkè yìí, tọmọtọmọ, tọkọmọ, tọmọmọ. Bàbá wa, gbọpẹ́ gbà yín wa.
Amen.
A dúpẹ́ fún ààbò yín, a dúpẹ́ fún ìwọlé ìjáde wa, a dúpẹ́ lóríṣiríṣi ọ̀nà ogun tẹ́ ń ṣẹ́ fún wa, ogun rírí, ogun àìrí tójú oorun. Bàbá wa, gbọpẹ́ gbà yín wa.
Amen.
A dúpẹ́ láti jẹjẹ náà fún ẹ̀kọ́ Bíbélì náà pé ẹ wà pẹ̀lú wa. Bàbá wa, gbọpẹ́ gbà yín wa.
Amen.
A dúpẹ́ lórí àwọn màmá wa náà tẹ́ ń lò, wípé bẹ́ẹ̀ ṣe ń lò wọ́n lẹ́ ń tún wọn kì. Bàbá wa, gbọpẹ́ gbà yín wa.
Amen.
A dúpẹ́ dúpẹ́ lóríṣiríṣi ọ̀nà lórí àwọn ọmọ wa fún iṣẹ́ àrà, iṣẹ́ ìyanu tẹ́ ń ṣe. Ọlọ́run ẹ̀mọ́ wa, gbọpẹ́ gbà yín wa.
Amen.
A tún wá tọrọ abẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí irúurú ọ̀nà tẹ́nìkankan wá ti ṣẹ̀ lórí òkè tó lè dànà àdúrà, tó lè dènà re wa, tó lè dènà re àwọn ọmọ wa, ayọ̀ àwọn ọmọ wa. Bàbá wa, dáríjì wá.
Àmín o Jésù.
Ọlọ́run ẹ̀mọ́ wa, dáríjì wá.
Àmín Jésù.
Àpáta ayérayé wa, dáríjì wá.
Àmín Jésù.
Ẹ̀wù má dẹ̀ṣẹ̀ mọ́, Olúwa, ẹ gbé wa ẹnìkankan wa.
Àmín o Jésù.
Lórúkọ Jésù, kẹ́ máa tọ́ wa sọ́nà.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, Olúwa, ẹ máa tọ́ wa sọ́nà.
Àmín o Jésù.
Ẹ máa tọ́ sí àwọn ọmọ wa náà.
Àmín o Jésù.
Níbi iṣẹ́ kálukú wọn, Olúwa, ẹ máa kọ́ wọn mọ̀ ọ́n ṣe.
Àmín o Jésù.
Ọlá yín, ẹwà yín, ògo yín kó máa búyọ lára wọn.
Àmín o Jésù.
Kó má ṣe rógun àkóábá o. Kó má ṣì sọ, kó má ṣìwà hu.
Àmín o. Amen.
Àti ní Amẹ́ríkà ń bí àti ní gbogbo káàkiri àgbáyé tí a wà lórí òkè, bàbá wa, ṣàánú fẹ́nìkankan wa.
Àmín o Jésù.
Má jẹ́ kádúrà ṣe tiwa tí o.
Àmín o Jésù.
Olúwa, ẹ gba gbogbo ògo. À ń lọ nú ẹ̀kọ́ Bíbélì náà báyìí. Ọgbọ́n ìmọ̀ye, Olúwa, ẹ wá fi yé ẹnìkankan wa.
Àmín Jésù.
Màmá wa náà tẹ́ máa lò, Olúwa, ẹ bá mi gbé wọn wọ̀.
Àmín Jésù.
Ọgbọ́n ìmọ̀ye tí wọ́n máa fi tọ́ wa sọ́nà, Olúwa, ẹ bá mi gbé wọ̀ wọ́n.
Àmín o Jésù.
Èṣù má ṣe jẹ́ ó yá wọn lò.
Àmín o Jésù.
Ọ̀nà téṣù máa fi bá wọn lò, Olúwa, má jẹ́ kó yọ sílẹ̀.
Àmín o Jésù.
Olúwa, ní ìṣẹ́jú kan báyìí, má ṣe fi wọ́n sílẹ̀.
Àmín o Jésù.
Bá mi máa wà pẹ̀lú wọn.
Àmín o
Àwa náà ta fẹ́ gbọ́ ẹ̀kọ́ náà ní wákàtí, Olúwa, ẹ ṣí wa níyè.
Àmín.
Ẹ fún wa ní etí ìgbọ́. Bó ṣe máa máa gba etí ọ̀tún wọlé, má jẹ́ ó gbòsì jáde.
Àmín o.
Bá dẹ̀ ṣe ń gbọ́ náà, Olúwa, jẹ́ ká lè máa mú lò.
Àmín Jésù. Àmín o
Ẹ̀mí tá a máa fi máa tọ́ àwọn ọmọ wa náà tó máa fi máa gbọ́, Olúwa, ẹ wá gbé wọ ẹnìkankan wa.
Àmín o Jésù.
Olúwa, ẹ gba gbogbo ògo. Bá ṣe ń lọ báyìí, Olúwa, ẹ máa bá wa lọ.
Amen. Amen.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ní orúkọ Jésù Kristo Olúwa wa.
Amen. Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Thank you, Mommy. God bless you.
Thank you, Amen.
More anointing in Jesus' name.
Amen.
Amen. Mummy, Daddy, mo kí wa fún sínú ẹ̀kọ́ Bíbélì tí òní. Mo sì gbàdúrà pé Ọlọ́run ọ̀run látorí ìtẹ́ wá á kọ́ wa lórúkọ Jésù. Agbára Ọlọ́run alààyè tí ń fi òye yé ni á fi òye ọ̀rọ̀ yé wa. Kò dẹ̀ ní dìde sí wa ní ìdájọ́. Ní ọjọ́ kẹyìn, omi ò mọ̀ rí kò ní fọ́ sí wa lórúkọ Jésù. Praise the living Jesus. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká fi ògo fún ẹni tí ògo yẹ. Ẹ jẹ́ fi ìfẹ́ ẹni tí yìn yẹ. Òun ní ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, tó máa ń fi òye ọ̀rọ̀ yé ni, tó ń kọ́ wa ní ẹ̀kọ́ ẹ̀, tí ẹ̀kọ́ ẹ̀ dẹ̀ ń sèso nínú ayé wa. Ẹ jẹ́ á lọ síwájú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òun nìkan ló ní ọpẹ́ àtìyìn. Ẹ jẹ́ á lanu ká sọ pé Olúwa ó ṣé o. Torí pé níwọ̀nba ẹ̀kọ́ yìí tá à ń kọ́, ó gbé wa ró nínú ẹ̀mí, ó gbé àwọn ọmọ wa ró pàápàá, ó jẹ́ ká mọ ìgbésẹ̀ tó yẹ ká máa gbé. Tá à ní máa ṣẹ̀ṣẹ̀ gbé lórí àwọn ọmọ wa, lórí ìṣeré wọn lọ́jọ́ iwájú wọn. Àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ yẹn, à ń rí ẹ̀kọ́ kọ́. Tó náà, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olùkọ́ òde ọ̀run tí ń ṣe ẹ̀mí mímọ́ pé ó ṣé o fún ẹ̀kọ́ tẹ́ fi ń kọ́ wa, fún òye ọ̀rọ̀ yín tẹ́ fi ń bọ́ wa, tẹ́ ń jẹ́ ká mọ̀ ọ̀tún yàtọ̀ sósì, tí ẹ jẹ́ ká bọ́ há mọ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, mo fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín, torí pé ẹ̀ ń rán ọ̀rọ̀ yín sí wa, ó mú wa lára dá, ó ń gbà wá kúrò nínú ìṣẹ́ àti òṣì ayé wa. Ẹ̀ ń fún wa ní ìmísí ọ̀rọ̀ yìí, ẹ̀ ń jẹ́ ká ní òye ọ̀rọ̀ yìí, ẹ̀ ń jẹ́ ká mọ inú àti ọkàn ẹ̀yin Ọlọ́run.
Ẹ̀ ń jẹ́ ká tiẹ̀ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Agbára ọ̀rọ̀ yìí ló jẹ́ ká mọ ẹni tí ẹ̀yin Ọlọ́run ń ṣe nínú ayé wa. Agbára yìí ló jẹ́ ká mọ̀ pé ẹ̀yin Ọlọ́run lẹ fẹ́ wa. Àwa kọ́ la fẹ́ yín. Ẹ̀ ń ṣiṣẹ́ lórí ayé wa ní 24/7. A fi ìyìn àtọ́pẹ́ àti ògo fún yín bí kò jẹ́ ẹ̀yin Ọlọ́run tó jẹ́ ká mọ̀ yí ọ̀rọ̀ yìí. Tẹ́ fi ń dáàbò bò wá tílétílé, tọmọtọmọ, tílétílé wa. Ẹ jẹ́ á gba lẹ́tà ìbànújẹ́, ẹ jẹ́ á gba lẹ́tà ogun. Ẹ ṣáà ń ṣọ́ wa, ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀ ń fi ọ̀rọ̀ yín bọ́ wa, ẹ̀ ń tú wa sílẹ̀, ẹ̀ ń jáde wa nípasẹ̀ ọ̀rọ̀ yín náà ni. Títóbi náà àwọn ọ̀rọ̀ ṣe. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa. Ọlọ́run ọ̀rọ̀, ògo ní forúkọ yín. Ta ló tó, ta lójú ọlọ́ Ọlọ́run ọ̀rọ̀, ta ló tó, ta lójú ọlọ́ láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ́, ta ló tó lórí ayé wa? Ta lójú ọlọ́, ta ló tó, ta lójú ọlọ́ láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ́, ta ló tó lórí òkè yìí o? Ta lójú ọlọ́, ta ló tó, ta lójú ọlọ́ láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ́, ta ló tó, ta lójú ọlọ́, ta ló tó, ta lójú ọlọ́ láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ́, òyìgì igi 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 o. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run o, ẹ̀yin máa lọ́lọ́gọ̀ jùlọ. Òyìgì igi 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 o. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run o, ẹ̀yin máa lọ́lọ́gọ̀ jùlọ. Sọ̀kalẹ̀ wá, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá, Jésù aládé wúrà. Kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ní agbẹ́kẹ̀lé o. Kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, kọ́ wá ní ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ní agbẹ́kẹ̀lé. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè má gbénu wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè má gbénu wa ká lè ṣe rere. Mí sí wa, ẹ̀mí mímọ́, gbé wa wọ̀ alágbára. Mí sí wa, ẹ̀mí mímọ́, gbé wa wọ̀ alágbára. Gbé wa wọ̀ alágbára. Gbé wa wọ̀ alágbára. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, ẹnu ọpẹ́ wa má jẹ́ kan, agbára láti máa ìsọjí aṣáájú sí Olúwa gbé wọ̀ wá. Ògo ní forúkọ yín. Hallelujah.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí mímọ́, mí sí mi. Nínú ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa mí sí mi, wá kọ́ mi. Tẹ́ bá wọnú Job 32 verse 8, ṣùgbọ́n ẹ̀mí kan yóò wà ní ènìyàn, àní ìmísí Ọlọ́run ní fún ní mí sí èèyàn, ní mí ní ìmísí máa ń fúnni ní òye. Ìmísí Olódùmarè ní máa ń fi, ó máa ń fi ìmísí fún èèyàn láti lè fún èèyàn ní òye. Tí Elédùmarè bá ti mí sí èèyàn, èèyàn lè ní òye ọ̀rọ̀ yìí. Ìmísí Olódùmarè òun ló máa ń ṣe kí ni o, ló máa ń fún wa ní òye. A ó sọ fún Ọlọ́run pé Olúwa mí sí mi lábẹ́ ẹ̀kọ́ yìí, bá jẹ́ 10 minutes tọ́lọ́run bá fún wa lóye, ó máa yé wa ju ẹ̀kọ́ 1 night 3 hours lọ. Olúwa mí sí mi, mí ọ̀rọ̀ rẹ sí mi, fi ìmísí ọ̀rọ̀ rẹ fún mi. Jẹ́ kí òye ọ̀rọ̀ tí mo fẹ́ kọ́ yìí jẹ́ kó ṣiṣẹ́ agbára nínú ayé mi, nínú ilé mi. Mi ò fẹ́ gbọ́ lásán. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tó ní ìmísí lọ́wọ́ látorí ìtẹ́ wá, ní ọ̀rọ̀ ìyè rẹ tá fẹ́ gbọ́, ìmísí wa, jẹ́ kó fún wa ní òye, jẹ́ kó tú wa sílẹ̀, jẹ́ kó dá wa nídè, jẹ́ kó ṣẹ́gun fún wa. Gbogbo ohun tá a ṣe aláìkò ní nínú ọ̀rọ̀ ẹ lónìí, àtàwọn àtọmọ wa, Olúwa fi lé wa lọ́wọ́. Jẹ́rìí ara ẹ nínú ayé wa, darapọ̀ mọ́ wa, Ọlọ́run májẹ̀mú, Jésù Olúwa wa, amen. Ìyá ti gbàdúrà ẹ lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nígbà tí ìṣí etí ènìyàn, a ó sì fi èdìdí ẹ̀kọ́ fún un. Job 33 yẹn náà mọ̀ wá. Tí Ọlọ́run bá ti lè ṣe èèyàn létí, èdìdí ẹ̀kọ́ yẹn, ohun tí Ọlọ́run fẹ́ kéèyàn dìmú, immediately ó máa ṣe kí ni o, ó máa dìmú. Ohun tó Ọlọ́run fẹ́ kéèyàn gbà ní wákàtí yẹn, ó máa gbà á. Ohun tó ṣẹlẹ̀ ní Báìbù tá à ń kẹ́kọ̀ọ́ yìí, téèyàn bá níṣì níyè, èèyàn ni máa rí pé àwọn tó ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, èèyàn máa máa rí pé nǹkan tó ṣẹlẹ̀ sóhun ni, á máa ṣe àtúnṣe, á dẹ̀ máa gbẹ́ eré tó wà ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nípa bẹ́ẹ̀ yẹn, èèyàn ní gbé ẹ̀kọ́ ẹ̀ lásán. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa ṣí mi létí nínú ọ̀rọ̀ rẹ láàárọ̀ ní ọ̀sán yìí. Fi èdìdí ọ̀rọ̀ rẹ fún mi, jẹ́ kí n lè gba ire tèmi nínú ọ̀rọ̀ yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé o. Olúwa ṣí mi létí sínú ẹ̀kọ́ rẹ, ṣí mi létí, fi èdìdí ẹ̀kọ́ rẹ yé mi, kí n lè rí ire mi gbà, kí ibi tí mo yẹ kí n ṣàtúnṣe, kí n lè ṣàtúnṣe, ibi tó yẹ kí n ti gbáre, kí n lè gbáre, kí n lè gbé ẹ̀tọ́ mi. Tí màá ibi tó yẹ kí n ti gbà ìtúsílẹ̀ tọmọtọmọ, tilétilé mi, tọmọ ìgbà ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ṣí wa létí ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa ṣí wa létí ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa ṣí wa létí ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa ṣí wa létí, fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Ọlọ́run ọ̀rọ̀, à ń lọ sínú ọ̀rọ̀ yìí, ó lè máa bá wa lọ. Ṣe rẹ ń lógo nínú ayé wa, jẹ́ káàánú rẹ kó fọ́ nínú ayé wa. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless us. Mo kí wa káàbọ̀ sínú ẹ̀kọ́ ti òní. Ẹ̀mí má dẹ̀ ṣí wa létí. Á fún wa ní òye ọ̀rọ̀ yìí. Agbára láti gba ọ̀rọ̀ yìí, láti lè fi ṣe àtúnṣe, láti gba ire tó wà níbẹ̀, ọ̀run á fi fún wa lórúkọ Jésù. Ká tó tẹ̀síwájú, bóyá ara ẹni tó lè fún wa, mọ́mì, dádì, ní ṣókí bí point méjì sí mẹ́ta lórí ẹ̀kọ́ last week ká tó bọ́ sí chapter 30.
Praise the Lord.
Hallelujah, mọ́mí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ẹ̀kọ́ ẹ̀ òfin kọ́ wa, ó dẹ̀ fi ń yé wa.
Thank you. Thank you, Lord.
Ìyá wa náà tó darí wa, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín o Jésù, mọ́mí.
Ẹ ṣe ń kọ́ wa lójoojúmọ́. Òróró orí yín ò ní gbẹ, ẹ̀dẹ̀ ní kọ́ wa lákọ̀ọ́nà.
Àmín o.
A máa mọ̀ ọ́ tí gbogbo wa fìjọba ọ̀run ṣèrè jẹ́.
Àmín o Jésù, tilétilé wa o, àmín o.
A kọ́ nípa bí Ísọ̀ bó ṣe lépa àbúrò rẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá wọn gbàdúrà fún wọn tán, tó fi fẹ́ gbẹ̀mí ẹ̀ pé òun máa pa á, pé bàbá òun máa fò ojú sọkún ẹ̀, pé ikú ẹ̀ bọ́ sí tòsí. Ìyá ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, ó ká lára, tó jẹ́ pé ó gbéra ẹ̀ ṣépè, ṣùgbọ́n abiyamọ. Ó wá ní kí ó wá rán ọmọ ẹ̀ yìí pé kó tètè máa sá lọ bẹ́yẹn, kó kúrò, kó máa lọ sí ọ̀dọ̀ arákùnrin òun ní Lẹ́bánà. So nígbà tí ó dẹ̀ lọ, a rí pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run wà pẹ̀lú Jacob, nítorí gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa fi tọ́ Ọlọ́run lẹ́sẹ̀ pé kó Ọlọ́run kó darí òun.
Ilé Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ darí ẹ̀. Bó ṣe lọ báyìí, kò tiẹ̀ kò ṣìnà rárá lórí ibi kànga tí wọ́n ti ń fún ẹran lómi. Tá bá dé ṣàkíyèsí, àá rí i pé kànga kànga yìí ó ti di mẹ́ta.
Bẹ́ẹ̀ ni o.
Ó ti di mẹ́ta: Abrahamu, Isaac, ẹ tún wá wo Jacob.
Isaac,
So bó ṣe ń lọ báyìí rárá lórí wọn tí wọ́n fún wọ́n yí òkúta kúrò lẹ́nu kànga iná fún àwọn àgùntàn gbogbo tán fún wọn lómi. Ah, ó wá rò pé ṣé kìí ṣe á dàbẹ́ ni pé ibi tí mò ń lọ rèé o. Bó ṣe gbójú sókè báyìí lórí Rachel tó ń bọ̀ pẹ̀lú àgbo ẹran bàbá ẹ̀, ó ní eléyìí dàbí ẹni arákùnrin òun o. Nígbà tí ìyẹn dé bí kíní kànga yẹn náà tó fún àwọn ẹran yẹn lómi, ló ṣáàkì pé àlàáfíà kọ́ ni ó ní níbo lẹ ti wá. Ó ṣàbèrè question lọ́wọ́ ẹ̀ pé bóyá wọ́n mọ̀ wọ́n làwọn, ó ní òun mọ̀ ọ́n kankan, kò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé bóyá bàbá ẹ̀ ni. Bó ṣáà ṣe fẹnu kò lẹ́nu nìyẹn, ó bá mu lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀. Nígbà tó dẹ̀ dọ́dọ̀ bàbá tán, torí ojú Jacob ó ti wọ, ó ti wàrà Rachel, inú bàbá dùn, ó yọ̀ mọ́ pé ah, ọmọ arákùnrin àbí èèyàn òun leléyìí. So ó ṣàní ìyẹn ní òun máa máa ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Ah, ìyẹn wá ní èló ni ló máa gbà? Wọ́n ní ìsọpọ̀ ní à ó lóun gba owó. Báwo ló ṣe ní gba owó? Ah, ojú ẹ̀ tó ní kó ṣàjẹ́ kí òun máa sè é fún ọdún 7, torí láti lè fún un ní ọmọ ẹ̀ Rachel. A rí i pé ẹ̀gún tó ìwà ẹ̀gún yẹn, èpè yẹn ló fẹ́ jà á, nítorí tí ò bá jẹ́ èpè yẹn, á lè gba owó nínú owó yẹn láti ṣèyàwó, láti ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n dípò kí àdúrà tí wọ́n ṣe fún kó bọ́ sí dáadáa, òdì ló gbà ní ara ẹ̀. Àti wá a tún wá kọ́kọ́ wípé dípò kí Lábáyé kó fún ní Rachel, Líì ló tún lọ fún. Wọ́n fọ ó faṣọ bò ó lójú lóru, wọn kúkú mọ̀ kankan.
Wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn.
Wọ́n tún wá faṣọ bò ó lójú. Nígbà tó wá di, ó ní à kì í ṣe nǹkan tó ń béèrè leléyìí. Bàbá wa ní pé à wọn ò lè fi wọn ò lè fún àbúrò lọ́kọ ṣáájú ẹ̀gbọ́n. So ó tún wá sí ẹ̀sìn ọdún 7, ó jẹ́ ọdún 14. Kọ́ lọ kó ṣàánú wa, ní sí àṣìnà.
Àmín o.
Nígbà tó tún wá rí, àtúwá rí ẹ̀gún yẹn tún, a rí pé ẹ̀gún wà. Nígbà tí wọ́n wá fún ní Rèbékà tán, ó tún wá dúró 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 dúró, kò bímọ. Tá bá wò ó sẹ́yìn, ẹ rí i pé Isaac náà, nígbà tí ìyàwó ẹ̀ yàgàn, ìgbà tó ṣèyẹ bèrè lọ́wọ́ Ọlọ́run, lọ́lọ́run ṣe sí nínú. Ẹ já wo Abrahamu bàbá wa, the same thing. Ẹ tún wá wo Jacob náà kọ̀ọ̀kan náà. So mo rí i pé a fi ẹ̀gún yẹn, a fi gbàdúrà ní last week.
Last week, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gún burúkú kò ní ṣẹlẹ̀ nílé wa lórí àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín o Jésù. Àmín o Jésù.
Ẹ̀kọ́ tí a kọ́ nìyẹn.
Ah, mummy, ẹ ṣé gan.
Kí Ọlọ́run Olódùmarè kó túbọ̀ máa fi mọ̀ wá o.
Àmín o, mummy. God bless you, mummy.
Praise the Lord. Amen.
From A to Z.
Ọlọ́run ọpọlọ yóò ní gbẹ lórúkọ Jésù.
Amen.
Orí ọ̀tún Olúwa tó wà máa tún léyìn lórí in the name of Jesus Christ.
Amen. Amen.
Àwọn tá a tẹ̀ sí mi last week ẹ̀ sálẹ̀, gbogbo ẹ̀kọ́ tá a kọ́ ní last week. Ó ní mọ́mì tí gbẹnu wọn sọ fún wa yẹn, mo sì gbàdúrà pé àánú Ọlọ́run túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wa.
Amen.
A má ti padà síbẹ̀, ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ sí Psalm 30, Genesis 30 yẹn. Yẹ ká wo ẹ̀kọ́ díẹ̀ níbẹ̀ náà. Ká wo ẹ̀kọ́ díẹ̀. Mo tẹ̀ fẹ́ ká kọ́ tán lónìí, ṣùgbọ́n mi ọ̀rọ̀ tó wà mẹ́ẹ̀ pọ̀, mo dẹ̀ fẹ́ ká rí àwọn ẹ̀kọ́ yẹn. Ọlọ́run bá ṣe gbà á láyè. Ẹni tó bá rí kó bá ka díẹ̀ nínú ẹ̀, ká dẹ̀ máa ṣe ìtókù ká
Nígbà tí Rákẹ́lì rí i pé òun kò bímọ fún Jákọ́bù, Rákẹ́lì ṣe ìlara arábìnrin rẹ̀. Ó sì wí fún Jákọ́bù pé, "Fún mi ní ọmọ, bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó kú." Àní kú lórúkọ Jésù.
Àmín o Jésù.
Jákọ́bù sì bínú sí Rákẹ́lì, ó sì wí pé, "Èmi ha wà ní ipò Ọlọ́run, ẹni tó dùn ọ́ ní ọmọ bíbí?" Ó sì wí pé, "Wo Bílhà ìránṣẹ́bìnrin mi, wọlé tọ̀ ọ́, òun ni yóò sì bí lórí eékún mi, kí a lè gbé mi ró pẹ̀lú nípasẹ̀ rẹ̀." Ó sì fi Bílhà ìránṣẹ́bìnrin rẹ̀ fún un ní aya. Jákọ́bù sì wọlé tọ̀ ọ́. Bílhà sì yún, ó sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé, "Ọlọ́run ti ṣe ìdájọ́ mi, ó sì ti gbọ́ ohùn mi, ó sì fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú." Nítorí náà ni ó ṣe sọ orúkọ rẹ̀ ní Dánì. Bílhà ìránṣẹ́bìnrin Rákẹ́lì sì tún yún, ó sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé, "Ìjàkadì ńlá ni mo fi bá arábìnrin mi jà, èmi sì dá a." Ó sì sọ orúkọ rẹ̀ ní Nẹ́fítálì. Nígbà tí Líà rí i pé òun dẹ́kun ọmọ bíbí, ó sì mú Sílípà ìránṣẹ́bìnrin rẹ̀, ó sì fi fún Jákọ́bù ní aya. Sílípà ìránṣẹ́bìnrin Líì sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Líì sì wí pé, "Ire dé." Ó sì sọ orúkọ rẹ̀ ní Gádì. Sílípà ìránṣẹ́bìnrin Líì sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Líì sì wí pé, "Alábùkún fún ni èmi, nítorí tí àwọn ọmọbìnrin yóò máa pè mí ní alábùkún fún." Ó sì sọ orúkọ rẹ̀ ní Aṣerì.
Amen. Thank you, mommy.
Yes, ma'am.
God bless you in Jesus' name.
Amen.
Ẹ bá wo àwọn ẹ̀kọ́ tó wà níbí báyìí, àtàwọn ẹ̀kọ́ tá a ti kọ́, tí a bá wo àwọn ègún yẹn sẹ́yìn, ẹni pé the same thing náà ló ṣe kí ni ló ń ṣẹlẹ̀. Tó náà ló jẹ́ káwa ká máa gbàdúrà ègún all the time. Tẹ́ bá wò ó níbẹ̀ yẹn, Rékè lọ bá Jákọ́bù, ó ní ó ṣe lára àkọ́kọ́, ṣe lára
Líì.
Ẹ̀gbẹ́ ẹ̀ o. Òun tẹ́rí ìlara, òun ló máa ń mú ìkórìíra jáde. Ìkórìíra ló máa ń mú ìṣèkéjọ ìkorò jáde. Ṣé Léà ló ní, ṣẹ́gbẹ́ ẹ̀ ló ní kó má bímọ? Ṣé òun ni Ọlọ́run tó ṣe nínú? Ẹlòmíràn tó bá ti di pé ó wà nínú ìdojúkọ tàbí ìkorò, àwọn tó yẹ kó kanra mọ́ ló máa ń ṣe kí ni, ló máa kanra mọ́.
Kanra mọ́.
Irú nǹkan bẹ́ẹ̀ ọ̀dẹ̀gbẹ́ dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run dẹ̀ mú ẹmú kọ̀ọ̀kan jáde gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹn. Ègún ló ń jà, ló ń jà á. Ègún ilé ọkọ tó lọ fẹ́ ni ègún tó ń jà á, ṣùgbọ́n ẹ̀gbẹ́ ẹ̀ ló ń ṣe kí ni o, ló ń ṣe kí ni, ló ń kanra mọ́. Bọ́lọ́run ṣe ṣe Sarah nínú nìyẹn. Bọ́lọ́run ṣe ṣe Rèbékà fúnra ẹ̀ náà nínú Bẹ́ẹ̀ náà lòun náà.
Rèbékà nínú.
Ègún yẹn ló yẹ kó dojúkọ, wọn ò dojúkọ ègún. Ègún ló yẹ kó dojúkọ, wọn ò dojúkọ ègún. Ó tún wá fara ẹ̀ rèé. Dábàá wo níjọ́ Sunday, Tá bá wò níjọ́ ṣéjọ́ Sunday kan ní àbíjọ́ Monday tá à ń sọ̀rọ̀ lórí ahọ́n, nǹkan tá ti gbogbo nǹkan tá ti fi ahọ́n wa ṣe tá à ń sọ̀rọ̀ lé lórí, pé kọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀rọ̀ ẹnu wa òun ló fi ṣe kí ni o, ló fa ogun sínú ayé wa. Ó dà pé jọ́ Monday ni bóun ló fa ogun sínú ayé wa, pé ká ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ahọ́n. Ẹ wo nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ yẹn èṣù dẹ̀ dúró lé lórí. Nígbà tó bá bímọ kejì, ṣé kò kú? Ó kú náà ni.
Ó kú ni.
Torí pé òun fúnra ẹ̀ ló sọ. Kí làwọn náà ti fẹnu wa sọ tó fa ogun sínú ayé wa? Torí ó ní ọláyé sọ pé ahọ́n wa bó ṣe ń sun ìkorò jáde, bẹ́ẹ̀ ló ń sun adùn jáde. A gbọ́dọ̀ máa ṣọ́ ahọ́n wa kó má mú ìkorò jáde sínú ayé wa. A gbọ́dọ̀ máa ṣọ́ ohun tó yẹ ká sọ kó má mú ìkorò wọnú ayé wa. Mo sì gbàdúrà pé gbogbo nǹkan tá a ti fi ahọ́n wa sọ tó ń fa ìkorò lónìí, ọ̀rọ̀ á sọ di adùn fún wa lórúkọ Jésù.
Amen. Amen.
Tá ti fi ahọ́n wa sọ ìkorò, tá ti fi ahọ́n wa sọ, ọ̀run á sọ di adùn fún wa in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run á wọnú ahọ́n wa lọ in the mighty name of Jesus Christ.
Amen.
Praise the living Jesus. Ó ní fún mi ní ọmọ, bí kò ṣe bẹ́ẹ̀ máa ṣe kí ni, máa kú. Ṣóun ni Ọlọ́run?
Ọlọ́run Ọlọ́run tó mú yìí lọ́mọ.
Jacob wá oúnjẹ òun wà nípa Ọlọ́run ni.
Ó yẹ̀ mí lẹ́nu.
Ibẹ̀ ẹ̀ dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì síra.
Ojú ọdún ọmọ
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe kí ni o tó ní ìpinnu rere fún. Kò sẹ́ni tọ́lọ́run ò ní èrò rere fún. Èrò tó rere tọ́lọ́run ní sọ́níkàkú ó yàtọ̀ síra wọn ni. A gbọ́dọ̀ jẹ́ kí èrò rere Ọlọ́run yẹn kó ṣe kí ni o, kó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Tẹ́ bá ti wò ní ìsàlẹ̀ yẹn, kí ló ti máa ṣe? Ó ti ṣe bí Sarah, ó tún lọ mú ọmọ ọ̀dọ̀ ẹ̀ fún kí ni o, fún Jacob. Kẹrí ègún tó ń ṣe kí ni, tó ń tẹ̀léra wọn. Òun náà ti lọ mú ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó ní tó ń bá fún ayọ̀ ọmọ ọ̀dọ̀ fún ọkọ òun, á bí ọmọ fóun. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa ń ran Ọlọ́run lọ́wọ́.
Wọ́n bí ọmọ fún un. Ọ̀rọ̀ tó ràn ibi tó yẹ kó gbà nìyí.
Ìyẹn kọ́ ni ọ̀nà àbáyọ. Ṣé ọmọ tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ bá bí fún ọkọ ẹ̀, ṣé òun ló bímọ yẹn ni?
Rárá o.
Ṣé ọmọ ẹ̀ ni? Kí ṣé ọmọ ẹ̀?
Ìsọmọ ẹ̀.
O inú tó ti jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìgbà tí Sarah ṣe nígbà yẹn kọ́, kí ló ń ṣẹlẹ̀ sí? Ó di ègún sí lọ́rùn.
Ẹ̀gún.
Ó di wàhálà sí lọ́rùn. Ohun wàhálà wàhálà náà ló wà lórílẹ̀‐èdè títí di àkókò yìí. Òní sẹ́ẹ̀tà tí gbogbo ẹtí ogun ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Àfọ́fà ṣe mọ́mí àṣẹ́rà òun ló kọsẹ̀. Tí èèyàn bá lè ràn Ọlọ́run tó ràn Ọlọ́run lọ́wọ́, ó máa ń fa ogun ní ọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń fa ogun ní ọjọ́ iwájú. Kì í ṣe ètò Ọlọ́run ló máa wá sí ìmúṣẹ. Tí a bá lè ní sùúrù, kò sẹ́nikẹ́ni tó lòun ò kọ ọmọ mọ́, kò sẹ́nikẹ́ni tó lòun ò kọ ire mọ́, kò sẹ́nikẹ́ni tó lòun ò kọ ògo mọ́. Àkókò kákú yàtọ̀ síra wọn. Ẹni tó bá pẹ́ kó tó bímọ, ọmọ ológo ni. Ẹ wo Anna, ìgbà tó pẹ́ kó tó bímọ, àwọn ọmọ méjèèje tí ọkọ ẹ̀ ti bí, níbo la ti gbúròó wọn?
Orúkọ náà.
Kò síbi tó ti gbúròó wọn.
Samuel yẹn náà là ń gbọ́.
Samuel là ń gbọ́. Tí ò bá dẹ̀ tá àkókò tó fẹ́ bí Samuel yẹn, Samuel ló fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ Élì. Tó bá dẹ̀ ti bímọ ẹ ṣáájú sẹ́yìn, kò ní lè gba iṣẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ gba pé Élì kò ní lè rí gbà. Ètò tọ́lọ́run ní fóníkàkú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Élì pàápàá ti sọ̀rọ̀ sí nígbà tó déwájú Élì tó sọ pé ó mutí yó, torí pé Sátánì ti rí pé ẹni tó fẹ́ gba ipò lọ́wọ́ Élì lélẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí Élì sọ jáde, ṣùgbọ́n ó rí ọ̀fẹ́ pé Anna wà nínú ẹ̀mí jẹ́ kó ṣe ọ̀rọ̀ sọ. Tó náà ahọ́n wa ṣe pàtàkì láti máa ṣọ́ ahọ́n wa ní ìgbà gbogbo. A gbọ́dọ̀ fi ahọ́n wa ṣẹ̀, a gbọ́dọ̀ fi ahọ́n wa ṣẹ̀, a gbọ́dọ̀ fi ahọ́n wa ṣe ọ̀rọ̀ sọ. Nínú ipòkípò tá a bá lè wà, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára Rékẹ̀. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́, ẹ má jà ṣe kí ni o, ẹ má jà fi ahọ́n wa ṣẹ̀, ẹ má jà sọ ìkorò, ẹ má dẹ̀ jà ran Ọlọ́run lọ́wọ́. Bàbá ní àrùn Ọlọ́run lọ́wọ́, ó máa ń fa ẹgbẹ̀yìn ọ̀ǹda. Kò sí ọmọ tí ẹlẹ́nkẹ́ni lọ gbà ní tó lọ gbà ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni, ọmọ yẹn ọ̀nà ṣe kí ni o, wọn láyọ̀ lórí ẹ̀. Lọ gbọmọ lọ́wọ́ babaláwo, babaláwo ló máa sìnkú. Ṣé tó bá ti yá ló máa béèrè kọ́ lọ́wọ́ ẹ̀.
Tó bá lọ gbà lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run pàápàá, ìránṣẹ́ Ọlọ́run bùkátà ló máa gbélé lórí. Ṣùgbọ́n ọmọ tí èèyàn tọ́lọ̀ bá fún èèyàn, kò ń fún èèyàn ní wàhálà, kò ń fún èèyàn ní ìdààmú. Èyí nǹkan tí Sarah ṣe tó fa ogun sílẹ̀, òun náà lòun náà ti ṣe kí ni o, lòun náà ti ṣe. Ó ti fa ogun, oní kó bímọ fóun, oníkíní kan, ó ti sọ lórúkọ, òun kọ́ ló lọ́mọ, ọmọ ọdẹ ló lọ́mọ. Nínú ipòkípò tá a bá wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká wà nínú kíni, nínú sùúrù pẹ̀lú Ọlọ́run. Ẹ má jẹ́ àkójú ju Ọlọ́run lọ. Ẹ má jẹ́ àkójú ju Ọlọ́run lọ. Nígbà tí Rékà Léyà náà ti rí pé àbúrò ti fún ọkọ ní ọmọ ọ̀dọ̀, kí ló náà ti ṣe? Òun náà ti fún ọkọ ẹ̀
Ó náà tún lọ fún lọ́mọ ọ̀dọ̀.
Tí jọ ń ṣe ìlara ara wọn.
Lára.
Ìlara, ìlara. Òun la ṣe ń gbàdúrà yẹn láàárín àwọn ọmọ ìyá àti àti kẹ́kọ̀ọ́ yẹn sẹ́yìn pé láàárín àwọn ọmọ wa, ká jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jọba. Tí ìfẹ́ Ọlọ́run bá jọba, wọn ò ní ṣe ìlara wọn. Èyí tó dìde, ìkejì náà máa ṣe kí ni o, á ràn lọ́wọ́ tó wà pé òun náà máa ṣe kí ni o, ó máa dìde, òun náà máa dìde. Ṣùgbọ́n tó ibi tó ti ń ṣe ìlara, kò ń jẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣe kí ni o, kó wọ́ sí ìmúṣẹ. Ó máa ń fa ìfàsẹ́yìn, àìdá lára àbúrò tàbí lára ẹ̀gbọ́n. Mo gbàdúrà, ẹ̀mí ìlara kò ní wọ àárín àwọn ọmọ wa in the name of Jesus Christ.
Amen. Amen.
Mo ti sọ, ẹ̀mí ìlara kò ní wọnú ayé àwọn ọmọ wa in the name of Jesus Christ.
Amen.
Ibi ìdílé tí ẹ̀mí ìlara ẹ̀ ti wọ̀, tẹ́gbọ́n máa rò pé òun sàn ju àbúrò lọ, tẹ́gbọ́n tábúrò máa rò pé òun sàn ju ẹ̀gbọ́n lọ, tó ń fa ìkórìíra sínú ìdílé ẹ̀ lónìí, agbára Ọlọ́run alààyè á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, á sì dáná sun in the name of Jesus Christ.
Amen.
Òun la mo ṣe ń sọ fáwọn ìyá, ọ̀pọ̀lọpọ̀ ìyá ló ń fa kíni o, ló ń fa ẹyin ọ̀tá sáàárín àwọn ọmọ wọn.
Ọ̀tá sáàárín àwọn ọmọ.
Ló ń fa ọ̀tá sáàárín àwọn ọmọ. Kò lè kó rí bẹ́ẹ̀.
Ìdílé máa gbòòrò sí.
Ìyá tí kẹ́kọ̀ọ́ yẹn, ẹ jẹ́ ká mú sọ́wọ́ sí wa. Tí Táyé bá fún ẹ ní owó lónìí, má torí ẹ̀ kó fi sọ̀ọ́sẹ́ gbọ́n pé ọpẹ́lọpẹ́ Táyé ló fún mi lówó lánàá. Ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ sí yẹn, kí ló wọ̀ tó fẹ́ ṣe fún ẹ lọ́la? Kò sí àwọn ọmọ wa tọ́lọ̀ ń fún wa, ìṣẹ̀lẹ̀ tá à ń wá Ọlọ́run, kò sí èyí tó ń ṣọmọ lógo nínú wọn. Kò sí èyí tó ní tọ́jú wa, kò dẹ̀ sí èyí kẹlẹ́dùn àtàtẹ̀ ń gbà lójoojúmọ́, gbogbo wọn náà máa ṣe rere. Gbogbo wọn ládẹ̀ máa jó oúnjẹ wọn, kò sí èyí wọn tọ́lọ́run ní tún ayé wọn ṣe.
Amen.
Ẹ má jà fa ogun sáàárín àwọn ọmọ tàbí.
Jésù.
Mo dẹ̀ fẹ́ ká máa gbàdúrà yẹn. Ẹ wo egun méjì ló já Abraham, òun náà ló fà nínú ayé Jacob yìí.
Lẹ́yìn Jákọ́bù.
Òun náà ló fà nínú ayé ẹ̀. Táìpẹ́ bó ṣe ń gbàdúrà, tó jẹ́ni tó gbàdúrà, tó ń súnmọ́ Ọlọ́run, tó ń gbàdúrà dáadáa, ègún yẹn lè ti ó ti lè ti ṣẹ́ nínú ayé ẹ̀. Ṣùgbọ́n tó òun tí wàá lọ ṣe àfọ́fà, ó ti lọ fi èrú gba ìbùkún, kò jẹ́ kí ègún yẹn lè kúrò nínú kíni o, nínú ayé ẹ̀.
Ó lè kúrò nínú ayé rẹ̀.
Àfọ́fà ń jẹ́ kí ègún kúrò. Tónú èmi àtẹ̀yìn gbọ́dọ̀ máa gbàdúrà yẹn àti ìgbà lónìí. Gbogbo ègún ìran ibi tí mo ti jáde tó bá mi ràjò, ẹ̀jẹ̀ Jésù àná la máa lọ all the time. Ó yá, ṣe kí ni, máa fọ́ tútú. Máa fọ́, máa fọ́.
Máa fọ́ tútù, Fọ́ tútù, máa fọ́ tútù.
Báwo tí bá mo fẹ́ báyàn gbàdúrà pé personal word, mo máa make sure pa lọ sí ìpìlẹ̀ ègún yẹn. Ká máa lo ẹ̀jẹ̀ Jésù àná láti ṣe kí ni o, láti fọ́ gbogbo ègún yẹn. Torí pé tí ègún yẹn, tí ègún ìdílé téèyàn ti jáde bá fọ́, àti ṣe rere èèyàn ní pẹ́, àti lọ síwájú àwọn ọmọ kò ní pẹ́. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run fúnra fọ́ gbogbo ègún yẹn, á fọ́ tútù in the name of Jesus Christ.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.
Olúwa ràn án lọ́wọ́.
Amen.
Ẹ̀gbọ́n ẹ̀ náà ti ṣe kí ni o, ó ti fọkọ ẹ̀ ní ọmọ.
Ọmọ ọ̀dọ̀ rẹ̀ náà.
Ọmọ ọ̀dọ̀ yẹn náà ti bímọ méjì. Gbogbo ọmọ tó ń bí tó ẹgbà náà sọ lórúkọ. Olúwa ràn án lọ́wọ́.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Tẹ́ bá tí wàá wo, tẹ́ bá wo verse 14 yẹn, ní àkókò ìgbà ìkórè àlìkámà, ẹ tún wà fọ́fà o. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹyin Jacob pẹ̀lú Ísọ̀, òun ló ti ṣẹlẹ̀ ń bí báyìí o.
Ní 14 yẹn, ní àkókò ìgbà ìkórè àlìkámà, Rébẹ́lì sì lọ, ó sì rí èso
Márákì.
Ní ìgbẹ́, ó sì mú wọn wá fún ilé ìyá rẹ̀ nílé. Nígbà tí Rèbékà wí fún Léà pé, "Èmi bẹ̀ ọ́, bùn mí ní nínú
Márákì ọmọ.
Márákì ọmọ rẹ̀." Ó sì wí pé, iṣẹ́
Iṣẹ́ kì í ṣe nǹkan kékeré.
Tí ìwọ gba ọkọ lọ́wọ́ mi, wọ́n fẹ́ gba Márákì ọmọ mi pẹ̀lú. Rèbékà sì wí pé, nítorí náà yóò ṣe sùn sí ọ ní alẹ́ yìí nítorí Márákì ọmọ rẹ̀. Ẹ ti wo nǹkan tí bóyá alẹ́ ìjọ ẹ̀ lọ́lọ́run rántí Rẹ́sẹ̀ sí rere o láti lóyún. Ẹ tí wo bó ṣe fi èrò ẹ tó ṣe fi torí oúnjẹ, ó ta ọmọ tọ́lọ̀ fẹ́ fún ní ọjọ́ yẹn. Ẹ wá wò ó, ní Jacob sì tinú oko dé ní àṣálẹ́, torí pé Jacob bá ti lọ láàárọ̀, ó ti dalẹ́, kò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, torí pé ó ti fúnra ẹ̀ sínú ẹrú, ó ti wọnú oko ẹrú lọ. Orígbà tílẹ̀ bá ṣú ló tó máa wálé àfọ́fà oko ẹrú. Léà sì jáde tọ̀ ní ìpàdé rẹ̀, ó sì wí pé, "Ìwọ kò lè ṣe àìmáa wọlé tọ̀ mí wá lónìí o, nítorí èmi ti fi Márákì ọmọ mi bẹ̀ ọ́ ní ọ̀wẹ̀."
Márákì ọmọ mi bẹ̀ ọ́ ní ọ̀wẹ̀.
Òun sì Òun sì sùn tì í ní òru náà. Kí ló máa ṣẹlẹ̀? Wọ́n ní Ọlọ́run sì gbọ́ ti Líà, ó lóyún, ó bí ọmọkùnrin karùn-ún fún Jákọ́bù. Ẹ wo ìgbà tí Líà ti dúró tó ti bímọ mẹ́rin, ọjọ́ ìfiyèsí tọ́lọ́run fẹ́ dá Rékẹ́lì lóhùn, ó ti torí oúnjẹ ó tà. Kí là torí? Ẹ wo Ísọ̀ náà, ó torí oúnjẹ, ó tọgbún ìbí ẹ̀. Torí oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ ti torí oúnjẹ, ó ti ṣe kí ni, ó ti gbéra ẹ̀ láyé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti torí oúnjẹ, ó ti gbé ọmọ ẹ̀ láyé lọ́wọ́. Oúnjẹ tá a máa yà, kò sóúnjẹ tá a lè jẹ ní ọjọ́ kan tó máa dijọ́ kejì, a máa lọ sọ́lẹ̀tì ni. Tó náà la gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ jẹ́ ká ní ojú kòkòrò oúnjẹ, ojú kòkòrò owó, oúnjẹ, ìfẹ́ owó, ìfẹ́ oúnjẹ, ìfẹ́ ọkùnrin tàbí obìnrin. Òun ni òun jẹ́ kéèyàn ní ìtẹ̀síwájú bó ṣe yẹ kó ṣe tẹ̀síwájú. A gbọ́dọ̀ máa bá àwọn ẹ̀mí ìwí nínú ayé wa ní ìgbà gbogbo. Ìfẹ́ owó, ìfẹ́ oúnjẹ, ìfẹ́ ọkùnrin tàbí ìfẹ́ obìnrin, ìfẹ́ mẹ́ta yẹn, a gbọ́dọ̀ máa bá wí nínú ayé wa all the time. Tá bá ń bá wí nínú ayé wa all the time, èṣù ò ní ráyè. Ọ̀pọ̀lọpọ̀ ibi oúnjẹ ni èṣù ráyè wọlé sí èèyàn lára. Tá bá rí ọmọ mìíràn tó náà la gbọ́dọ̀ máa kọ́ ọmọ kéékèèké yẹn. Ọmọ mìíràn ti gba cookie ní school, ó ti gba ẹ̀mí àjẹ́, kò dẹ̀ nímọ̀. Ó ti gba ẹ̀mí àjẹ́ torí pé kò mójú kúrò nínú ohunkóhun tó bá ti ṣe kí ni o, tó bá ti ń fún ó ní àlejò gbọ́dọ̀ wà nínú ilé wa, ká fún àlejò ní sódà, kí ọmọ kékeré lọ dúró síbẹ̀, ká gbà láyè kan fún mu náà lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe lè kéré tó, a gbọ́dọ̀ bá wí. Nígbà tó bá ti ń bá wí yẹn, ó kò ní mọ́ lára. Nígbà tó máa fi dé school, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa gbáwẹ̀. Ṣùgbọ́n ẹni ọmọ kékeré ni àlejò wá, wọ́n bẹ̀rẹ̀ sí fún ní nǹkan tó ń jẹ, ó máa mọ́ lára déta. Mo sì gbàdúrà oore ọ̀fẹ́ láti kọ́ àwọn ọmọ wa tí wọ́n máa fi jẹ́ ohun èlò fún Ọlọ́run tó ní wọnú ayé, Olúwa fi fún ọ lórúkọ Jésù.
Amen.
Wọn ló sì lóyún ní ọjọ́ yẹn. Bí ọjọ́ ìlọ́lọ́run kan fún láti lóyún, ọ bí èṣù ṣe ti lọ, kí ló fẹ́ rí jẹ nínú èso kékeré tó lọ gbà yẹn?
Ní èso kékeré.
Kí ni iṣẹ́ kí èso kékeré yẹn, kí ló fẹ́ ṣe fún? Ṣé èso kékeré yẹn ló fẹ́ yọ? Èso kékeré tá a sọ yìí kò tó nǹkan kan. Ṣùgbọ́n ó ṣe kí ni o, èṣù títì, torí pé nǹkan tó ti wà nínú kí ni o, nínú ìran tó tí ọkọ ẹ̀ ti jáde wá.
Nínú ìran Ègún.
Ègún, ó ṣe pàtàkì láti máa dojúkọ all the time, all the time, all the time. Bàbá dẹ̀ ṣe ń dojúkọ ègún yẹn, ọ̀run á bá wa ṣẹ́ wọlẹ̀ lórúkọ Jésù. Kò ní gba rere lọ́wọ́ wa mọ́ in the name of Jesus Christ.
Amen.
Ó lè sì wí fún un pé, Ọlọ́run sọ ìyà mi fún mi, nítorí mo ti fi ìránṣẹ́bìnrin mi ní fún ọkọ mi.
Amen.
Ó sì pe orúkọ rẹ̀ ní Isakari. Léà sì ti lóyún, Ó ti bímọ ọkùnrin kẹfà fún Jákọ́bù.
Isakari.
Ó ti bí kẹfà, bóyá ní ìbá ti bímọ kìíní àti kejì yẹn. Ẹ wò ó. Ṣùgbọ́n Léà sì wí pé Ọlọ́run ti fún ẹ̀bùn rere, nígbà yìí ni ọkọ mi yóò máa bá mi gbé, nítorí mo bí ọmọkùnrin mẹ́fà. Ó sì Orúkọ ẹ̀ ní Súbélúnì.
Mẹ́fà.
Níkẹyìn ó sì bí ọmọbìnrin kan, ó sì pe orúkọ ẹ̀ ní Dínà. Ọlọ́run ṣẹ̀ wá rántí
Rákẹ́lì.
Rákẹ́lì lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti bímọ mẹ́fà already.
Mẹ́fà.
Méje tiẹ̀ ní pẹ̀lú obìnrin. Ọlọ́run ṣẹ̀ wá rántí Rákẹ́lì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí nínú. Àwọn náà máa gbàdúrà ní wákàtí. Ọlọ́run tó rántí Rákẹ́lì, gbogbo ẹnikẹ́ni, gbogbo ohun tá à ń wojú Ọlọ́run fún, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ni, fún ọkọ ni, fún iṣẹ́ ni, fún ìgbéga, fún ìwòsàn ni, lónìí ọ̀run tó rántí Rákẹ́lì á rántí àwa náà sì rere lónìí in the name of Jesus Christ. Ọ̀run á ṣíjú, ó ní ó sì gbọ́ tirẹ̀, ó sì ṣí nínú. Lónìí gangan, ọ̀run á gbọ́ tiwa. Gbogbo ẹ̀yin tó wojú Ọlọ́run fún ọmọ, ọ̀run á ṣí nínú in the name of Jesus Christ.
Amen. Amen.
Gbogbo ẹ̀yin tó wojú Ọlọ́run fún ọmọ, gbogbo ìgbésẹ̀ ibi tá ti ran Ọlọ́run lọ́wọ́, ọ̀run á ṣàánú fún everybody in the name of Jesus Christ. Àánú á fọhùn in the name of Jesus Christ. Gbogbo ibi tá ti ran Ọlọ́run lọ́wọ́ lórí gbogbo ohun tó à ń wojú Ọlọ́run fún, ọ̀run á fi àánú, àánú, àánú tí ń ṣògo níta ìdájọ́, á fi rà á padà in the name of Jesus Christ. Ọlọ́lóyún o, ó bímọ ọkùnrin kan, ó sì pé wípé Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Kí ni ẹ̀gàn táyé fi ń gàn wá? Ẹ̀gàn ló ń bẹ nínú ayé wa, ẹ̀gàn ló ń bẹ nínú ìdílé wa, ẹ̀gàn ló ń bẹ nínú okòwò wa. Ọlọ́run tó mú ẹ̀gàn Rákẹ́lì kúrò lónìí, ẹ̀gàn wa Ọlọ́run mú kúrò in the name of Jesus Christ.
Ló wá gbé ìdílé náà dá.
Ọlọ́run mú ẹ̀gàn yìí kúrò nínú ayé Sarah.
Amen.
Ọlọ́run mú ẹ̀gàn yìí kúrò nínú ayé Rebecca.
Rebecca.
Ọlọ́run ti mú ẹ̀gàn yìí kúrò nínú ayé Rákẹ́lì. Mo gbàdúrà, ọ̀run á mú ẹ̀gàn ayé wa kúrò in the name of Jesus Christ.
Amen.
Ọ̀run á mú ẹ̀gàn ayé wa kúrò in the name of Jesus Christ. Ọ̀run á mú ẹ̀gàn wa kúrò in the name of Jesus Christ.
Amen.
Níbo láyé tí ń gàn wá?
Amen.
Ṣé lórí ọmọ wa ni? Lórí ọkọ wa ni? Lórí aya wa ni? Lórí àgọ́ wa ni? Lórí ìdílé wa ni? Lórí ayọ̀ wa ni? Gbogbo ohun tó jẹ́ ẹ̀gàn nínú ayé wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó pa láṣẹ ni. Mo lọ májẹ̀mú ìpè ẹ̀jẹ̀ Jésù Kristi láti ó fọ́ gbogbo ẹ̀gàn ayé wa yẹn in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ẹ̀gàn nínú ayé wa, gbogbo ibi tó ti ń gàn wá, ó ti ń lọ, ó dẹ̀ ń gbàdúrà o. Ìyá ìjọ, ìyá ìjọ, gbogbo tó jẹ́ ẹ̀gàn nínú ayé wa tó fi ń gàn wá lónìí, ọ̀run á mú kúrò nínú ayé wa, á fi òpin sí ẹ̀gàn yẹn nínú ayé wa ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ àti ní orúkọ tí Ẹ̀mí Mímọ́ in the name of Jesus Christ.
Amen.
Ó sì pe orúkọ ẹ̀ ní Jósẹ́fù, ó sì pé kí Olúwa kó fi ọmọkùnrin kan fún un ní pẹ̀lú.
Gbogbo lega.
Ó sì ṣe nígbà tí Rékálì bí Jósẹ́fù tán, Jákọ́bù sì wí fún Lébánì pé, rán mi jáde lọ, kémi kó máa kí lè máa lọ sí ibi tí mo ti wá ní ilẹ̀ mi. Ó tún wá sọ pé kó rán òun jáde.
Gálẹ̀.
Ìyẹn ṣẹ̀ wá sí pé kí lòun tó wá dúró ṣe. Ẹ ti wo ègún yẹn ti kúrò nínú ayé ẹ o. Òun ló yẹ pé a gbọ́dọ̀ máa gbàdúrà fún ègún yẹn ní ìgbà gbogbo. A gbọ́dọ̀ máa kọjú sí ègún yẹn nígbà gbogbo. Fún mi ní àwọn ọmọ mi, ó lọ bá Lébánì, fún mi ní àwọn ọmọ mi àtọmọ mi, ọmọ ọmọ mi, nítorí àwọn ẹni tí mo
Ọmọ mi tó ẹni tí mo ti ń sìn ọ́.
Yóò sì jẹ́ kí n máa lọ, wọ́n ṣàmọ́ ìsinmi tí mo ti sìn ọ́. Ẹ wo iye ẹ̀ṣẹ̀ wá sí. Ìgbà ni mo fẹ́ pèsè fún ilé mi after 14 years. Ṣùgbọ́n tí wo ègún yẹn, Lébánì sì wí pé, dúró, èmi bẹ̀ ọ́, bí o bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jókòó níhìn-ín, mo ti rí Olúwa sì bùkún fún mi nítorí rẹ. Ó rí pé kò sí, torí pé ó jẹ́ ọmọ alábùkún fún, ìbùkún tó yẹ kó fà nínú ayé ẹ̀, nínú ayé àwọn kíni o, nínú ayé ẹni tó lọ gbé ọ̀dọ̀ ẹ̀ ní ìbùkún tí ń farahàn. Nínú ayé ẹni tó lọ gbé ọ̀dọ̀ ẹ̀ ní ìbùkún tí ń farahàn. Torí pé èrú tó ń bẹ nínú ayé ẹ̀, torí àmì tó ń bẹ nínú ayé ẹ̀, kò jẹ́ kí ìlérí ìbùkún yẹn kó farahàn nínú ayé ẹ̀.
Ó sì ti wí pé, sọ iye owó tó ń ti iṣẹ́ rẹ, èmi ò ti sọ fún ọ. Ṣé tí wàá rí ègún yẹn ti dá dúró? Tí ègún yẹn ò bá fọ́, kò jẹ́ kéèyàn move forward. Náà la gbọ́dọ̀ máa gbàdúrà all the time. Ó sì wí fún pé, ìwọ mọ̀ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ ṣáà ti ní nígbà tí mo dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí, ìgbà wo ni èmi ò pèsè fún ilé mi? Ìgbà wo lèmi ò pèsè fún ilé mi?
Ilé mi.
Wá sí.
Ìrẹsì.
Yẹ sí. Ìgbà wo lèmi ò pèsè fún ilé mi?
Tó dúró.
Àánú gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ máa jẹ́ kí èrò yẹn máa wà nínú ọkàn wa. A gbọ́dọ̀ máa pèsè fún ilé, a gbọ́dọ̀ máa pèsè fún ọ̀run. Kò sí bí ayé ṣe lè dùn tó, kò sí bá ṣe lè jẹ ayé tó, kò sí bọ́lá ṣe lè bùkún wa tó, kò sí bí a ṣe lè ní ohun gbogbo lánìí tó. Ẹ jẹ́ ká máa ṣe kí ni o, ká máa pèsè ọkàn wa fún ilé ológo. Èso lè gbọ́ nǹkan tó tẹ̀ ti ṣẹlẹ̀ yìí. Anytime ni Jésù lè dé. Gbàgbọ́n nígbà wọn ń rojọ́ pé oúnjẹ wọn Nàìjíríà, gbogbo nǹkan wọn, kò dé sí ìlú tí nǹkan tí wọ́n. London náà, mo ṣì wo kíní ẹ̀ náà ní Facebook bí a ní week yìí náà ni. The same náà America, everywhere ní gbogbo nǹkan ti ṣe kí ni o ló ti wọ́n.
Everywhere. Ó ti wọ́n.
Ìgbà táwọn kan tẹ̀ sọ pé gáàsì ní Nàìjíríà, mo wò, mo ní ẹ wo gáàsì 100 ní bí 4 litre, ṣèbí $3 ní, ó ti di $6. Mo ní 4 litre Nàìjíríà, kò sí bó ṣe lè ṣe kí ni, kò tí wọ 1,000. Mo lẹ́ wo sí ẹyin $6 tó bá times ẹ̀ sí náírà.
Ó ìpè wọn wá after 4.
Tó náà a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ máa múra sílẹ̀ lólógo. Anytime ní Jésù lè dé. Ẹ jẹ́ máa pèsè lólógo, ẹ jẹ́ máa pèsè ọkàn á sílẹ̀, torí gbogbo nǹkan yẹn ló ti ṣe kí ni o, everywhere ní gbogbo nǹkan ti tight. Ó lè gbàdúrà pé kò ní lè mọ́ wa lórúkọ Jésù. Làálàá wa kò ní já sásán lórúkọ Jésù.
Amen.
Làálàá wa ò ní já sásán lórúkọ Jésù, in the name of Jesus Christ.
Amen.
Ó ní ó sì bí pé, kí lèmi ò fi fún ọ? Jacob sì pé, ìwọ má ṣe fún mi ní ohun kan. Bí ìwọ ò bá lè ṣe èyí fún mi, èmi ò gbọ́, èmi ò bọ́, èmi ò máa bọ́, èmi ò sì máa ṣe Agbo ẹran rẹ, agbo ẹran rẹ, èmi ò la gbogbo agbo ẹran rẹ já lónìí, èmi ò sì mú gbogbo ẹran àbìlà àti alámì kúrò níbẹ̀, àti gbogbo ẹran pípa
Mo máa bọ́. Rúṣúrúṣú.
kúrò nínú àwọn àgùntàn, àti gbogbo ẹran
Alámì àti àbílà.
àìlámì àti àbìlà kúrò nínú àwọn ewúrẹ́. Èyí ni yóò sì máa ṣe ẹ̀yà ọ̀yà mi.
Ọ̀yà Mi.
Ẹ ti wo ọgbọ́n àrékérekè níbẹ̀. Tá bá wò ó síwájú sí i, ẹ rí i pé ó ti lọ mú igi. Ọlọ́run fẹ́ kó ṣe lásán, ó ṣẹ̀ máa lọ mú igi. Tá bá wò ẹran tó bá rù, kò ní fi igi yẹn sí ibi tó máa ti mọ́mí o. Èyí tó bá rí pé ó sanra ló máa lọ fi igi yẹn sí. Gbàtà ẹ̀ máa bímọ dẹ̀ ní kọ́lọ̀ tó ní ló máa jẹ́ tòun yẹn náà máa ṣe kí ni o, náà máa bí.
Wọ́n máa bí.
Òun náà máa bí. Irú ọgbọ́n ẹ ló lò títí tó fi ṣe kí ni o, tó fi rí ẹran díẹ̀ kó kúrò kó tó lọ, kó tó lọ. Tó náà àti di ńlá wa àti di gíga wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́ ní ohunkóhun. Mo sì gbàdúrà, ẹ má dẹ̀ jẹ́ ká fi ẹ̀tàn gba èrú, ẹ má dẹ̀ jẹ́ ká fi ẹ̀tàn ní ẹnikẹ́ni lára. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè nínú Genesis 30 yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, Olúwa fi fún wa lórúkọ Jésù. Àdúrà méjì náà la máa gbà níbẹ̀ ní òní. A máa gbàdúrà lórí ègún yẹn again. A dẹ̀ máa gbàdúrà pé kọ́lọ́run kó mú ẹ̀gàn ayé wa kúrò. Ẹ̀gàn àìlọ́mọ ni, àìníṣẹ́ ni, àìní ìwà ayọ̀ ni, gbogbo ẹ̀gàn tó lè wà nínú ayé wa. Bọ́lọ́run ṣe bójú wo Rékẹ́lì, àánú máa gbàdúrà pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó bójú wò wá.
Ojú wò wá.
A dẹ̀ máa gbàdúrà gbogbo oko ẹrú líle tí ẹnikẹ́ni lè wà, kí ọ̀run kó ṣe kí ni, kó fi àánú yọ wá kúrò.
Wá kúrò.
Mo ti gbàdúrà pé ọ̀run á ṣíjú àánú wò wá lórúkọ ti Bàbá
Amen.
Amen.
àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Amen.
Tó bá jẹ́ pé ègún tó ìwà nínú ayé ẹ̀ nígbà tó lóun lọ tí yẹ̀ ṣí yẹn, Ọlọ́run ló ṣe níyè, kí lè kó ṣe kó lóun lọ, ṣùgbọ́n àkókò yẹn tó bá tẹ̀ máa lọ, kò lè mú nǹkan kan kúrò, torí kò ní ẹran kankan, kò sí nǹkan tó lè mú kúrò tó á máa kúrò. Owó òfo ló máa fi kúrò tó bá fẹ́ kúrò ní àkókò yẹn, torí pé ẹni tó ṣèrú Ẹ̀rù náà ó ń bá rìnrìn àjò. Ṣùgbọ́n jẹ́ ká náà gbàdúrà, ó kéré ta lè wà, ẹ̀gbọ́n ta lè wà, ègún tó ń jà wá, kọ́nà kó bá a ṣẹ́ wọlẹ̀.
Amen.
Gbàdúrà pé ọ̀run á ṣẹ́ wọlẹ̀ fún wa lórúkọ Jésù. Jẹ́ ká bá wa sọ̀rọ̀ àfikún ká tó lọ gbàdúrà.
Amen.
Olúwa ràn á lọ́wọ́.
Amen.
Ó yá, ó yá, ó yá. Kò ní gbogbo wa ní tíṣà, kò ní ìdíkìṣẹ́ tó máa pè wá o. Gbogbo wa lolùkọ́, Ọlọ́run dẹ̀ ti mí sí gbogbo wa. Ó yá, ẹja àfikún tàbí ìbéèrè.
Praise the Lord.
Hallelujah.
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 Ó yá, ẹja sọ̀rọ̀. Ó yá, ó yá, táyìn wà lọ. Hello. Gbogbo aláwà ń bẹ́ẹ̀. Ṣeun, mọ́mí Siatu, FF, Deborah, mọ́mí Maryland, mọ́mí Olúbánjọ, mọ́mí Adénúgà, ó yá, ó yá.
Yes, ma. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Nǹkan tí mi kọ̀ kọ́ ní mo kàn fẹ́ fàfikún ní nǹkan tí mo kọ́ ní ìrọ̀lẹ́ yìí ni pé ká wà very very careful of love of money, the love of food, and the love of man and woman. That's the love of sex. Pé àwọn three things yìí ló máa ń destroy èèyàn, pé ká máa wà very careful of it. Praise the Lord.
Hallelujah, my dear.
Hallelujah.
God bless you.
Yes, ma'am.
Ó yá.
Hallelujah.
Hallelujah, ma.
A kọ́ ẹ̀kọ́ púpọ̀ lórí nǹkan tẹ́ sọ. Ẹ ní kí àwọn ọmọ wa ká mú wọn nìkan. Etí kan bá ṣe fún wa, ká má rò pé kejì ò lè ṣe lọ́la.
Bẹ́ẹ̀ni mà.
Ká má máa fi dájà láàrin àwọn ọmọ wa, ká dẹ̀ máa ní sùúrù. Fún àwọn ọmọ yẹn, ká tọ́ wọn lọ́sọ̀nà kan máa ní sùúrù kan tó bá ń ṣẹlẹ̀ sí wọn. Kọ́ mọ̀ pé látọ̀dọ̀ Ọlọ́run náà ni. Kú sì rúpọ̀ nínú ìwà wọn. Àwọn òbí náà dẹ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kí a má kọ́kọ́ sí kan. Ká má ṣe lára, káwọn ọmọ yẹn má ṣe lára ara wọn. A má sọ pé lè ṣe nǹkan tó báyìí, lè báyìí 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 báyìí. Hallelujah ma.
Hallelujah. God bless you, mommy. Oore ọ̀fẹ́ èèyàn náà fi fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Yá, yá, yá.
Hello.
Hello, ma.
Yes, ma. Ẹ̀kọ́ tèmi kọ́ ní alẹ́ yìí ni pé ẹni ká ṣe má máa ṣe ìlara. Ìlara, ká máa kórìíra, àmì kóra wa, àmì kórìíra ara wa. Ẹlòmíà kọ́ máa kórìíra ara wọn, wọn ò ní mọ nǹkan kan tó ṣẹlẹ̀. Á jẹ́ pé wọ́n ń ṣe ìlara wọn, wọ́n ń jealous. Bóyá pé ẹnìkan ní nǹkan kan ju nǹkan kan lọ, tẹ́nìkan ò ní. Wọ́n á máa jealous. Ẹ̀gún yẹn lè ti wà nílé family wọn kó wà lórí wọn tó yẹ pé wọn ò ní mọ̀, tó yẹ pé wọn ò ní mọ̀. But ká ṣe má máa ran Ọlọ́run lọ́wọ́. Ká má máa lọ́wọ́ nítorí pé Ọlọ́run ti pèsè fún gbogbo wa. Ká máa fara balẹ̀, ká má ṣe máa ṣojú kòkòrò, ká má ṣe rí pé ìmúṣẹ májẹ̀mú tọ́lọ́run ní fún wa. Tá a bá ran ara lọ́wọ́ á ní ayé wa. Ẹ̀mí ìlara kan jẹ́ ká mú kúrò nígbèésí ayé wa. Ká dẹ̀ tó má máa ṣe ẹ̀tàn, ẹ̀tàn kò dáa. Ká dẹ̀ tún má máa ṣe ẹ̀tàn, ká tún má máa fi ká máa ṣe nǹkan ní ọ̀rọ̀ Ọlọ́run ní bí Ọlọ́run ṣe fẹ́ ká ṣe. Káyé a dẹ̀ tún má máa ṣe a rí pé Ọlọ́run mú ẹ̀gún kúrò láyé Sárà, ó mú ẹ̀gún kúrò láyé àti ó gbé ẹ̀gún láyé wa àti ìrandíran wa, kí Ọlọ́run bá wa mú kúrò. Ká dẹ̀ má máa ṣe nǹkan àti ahọ́n wa, ká dẹ̀ máa kóra wa ní ìjánu ibikíbi tá a bá ń lọ, kí Ọlọ́run kó ṣíjú wò wá yí pé ilé ògo ìlú yẹ ká máa, ilé ọ̀run ló yẹ ká máa
Ká máa lépa.
Wípé build your treasure in heaven, not here in this world. Tí àwọn kòkòrò káká wọn gbogbo èyí pé ilé ògo ẹ̀ àmú kankan wá yá àdẹ̀ni mú kankan lọ. Ilé ògo Ọlọ́run ń jẹ́ ká gbé sọnù àti àwọn àtàwọn ìran wa àtàwọn ọmọ wa, orúkọ Jésù. Amen.
Thank you, ma. God bless you, ma.
Amen.
Yeah.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, iná ilé wa kàn déédéé lọ ní ọkàn lọ. Ẹ̀gún yìí náà ni a sì máa gbàdúrà lé lórí. Torí ẹ̀gún rí lè jà wọ́n gan. A dẹ̀ gbọ́dọ̀ ran Ọlọ́run lọ́wọ́ ní kankan nínú ayé yìí. Nítorí eléyìí tí Rákẹ́lì tó blame ọkọ rẹ̀, kí ló yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọ tó bí nílé onígbàgbọ́? Ó yẹ kó bẹ Ọlọ́run ni.
Gbàdúrà.
Kò yẹ kó dẹ ọkọ ẹ̀ ní ṣé òun wá lọ Ọlọ́run, ọkọ ẹ̀kọ́ náà lọ Ọlọ́run lóòótọ́. Ẹ wá wo ìlara, iṣẹ́ tí ìlara ṣe. Ẹ́n? Ṣó yẹ kó lára lára àbúrò ẹ̀ títí bẹ́ẹ̀ yẹn? Ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. Ṣe ló yẹ kóun náà kó máa gbàdúrà pé Ọlọ́run fún mi ní tèmi. Ẹ́n? Instead, ẹ̀gún yìí náà ni ó lọ mọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó lọ fún ọkọ rẹ̀. Ẹ́ ó bí kìíní, ó bí kejì. Ẹ tún wá wo àbúrò eléyìí tó jẹ́ gbẹ́járe, eléyìí tó jẹ́ pé ó ti tó tún wá dúró lẹ́yìn ìkẹrin. Ṣé kò yẹ kó òun náà tún wá jowú ègé? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ìyẹn náà tó tún mọ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀, tó tún fún ọkọ rẹ̀. Ẹ́ ẹ̀yìn ìgbà yẹn ó ṣẹ̀ tún wá ní oyún. A gbọ́dọ̀ ní ìlara jù. Ẹ̀gún yìí, ó yẹ kéèyàn àti ìlara kéèyàn kó kọjú sí i. Ẹ mo fẹ́ sórí ayé mi ni mo fẹ́, mi ò ní kí n má gbà yín ní lákòókò jù, ṣùgbọ́n akọ́yàn lẹ́kọ̀ọ́. Àwa òbí, a gbọ́dọ̀ máa tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tó dáa kí ẹ̀gún kó má bàa máa ràn lọ ní orí wa. Nítorí ìgbà tí mo fẹ́ ọkọ, ọmọ mẹ́rin, obìnrin mẹ́ta ni mo bí léra. So bá àbúrò ọkọ mi ṣe bó ṣe ṣáàjú gbógun ti ọkọ mi nìyẹn wípé, ah, ẹni tó bímọ obìnrin fún ẹ yìí ní kí ni wọ́n máa ṣe? Ọmọbìnrin máa sá lọ ni, wọ́n máa lọ́kọ ni. Ah, ṣẹlú kínní yẹn ó gbọgbẹ́ lọ́kàn mi tó jẹ́ pé mo fẹ́ kúrò. Mo lọ sábà bàbá mi. Bàbá mi ní kó padà síbi tó ti wá. Padà, ọkọ mélòó ní ìyá ẹ̀ ní? Ó ní lọ jókòó, Ọlọ́run máa fún ẹ lọ́mọkùnrin. Kẹ́dẹ̀ wá wo ẹ̀gún o, torí ìyàwó púpọ̀ lọ́kọ ní bàbá ọkọ mi ní. Ìyá ọkọ mi ò dẹ̀ kò bá ọkọ mi gbé títí tó fi kú. Kò bá wọn gbé. Ọlọ́run ló ní kí n padà, mo rí ègún yẹn sọnù.
Thank you, Jesus.
Mo ní ìyá ọkọ mi ò kò gbé nílé ọkọ mi tó fi, mo ní kò sí nǹkan tó jọ ọkọ mi. Ìgbà yẹn lọkọ mi lọ fẹ́ yàwó o. Tó tún máa bímọ, obìnrin ló bí. Èmi náà ni mo ṣe pàpà àkọ́kọ́ bí ọkùnrin.
Jesus.
Mo ní ẹ̀gún tó ja ìyá ọkọ mi ò ní jà mí lórúkọ Jésù.
Amen.
Torí ìyá yẹn ó fẹ́ràn mi gan. Mo ní kò sí bó ti lè le tó, màá jókòó síbẹ̀. Mo fi wà ń bẹ̀ dé ní. A mọ̀ pé nǹkan tó lọ ní ìsìn ó burú jáì. Ọ̀tọ̀ ní tèmi yẹn, kì í ṣe wípé bóyá ọkọ náà yàn àbí kankan, lórí àwọn ọkùnrin ìsìn, ààrẹ pásítọ̀ tó jẹ́ pé àlùpàá ni ìyàwó rẹ̀, wọ́n máa ní pé wọ́n máa fara dà á. Bọ́tí tèmi, ìrísìn míì ni mo forí tì ẹ̀gún yẹn, mo bà á jẹ́ nítorí àwọn ọmọ mi ọkùnrin.
Thank you, Jesus.
Ẹ̀gún yẹn dẹ̀ bàjẹ́.
Thank you,
So àwa òbí, a ní láti máa wo kí ló ń ṣẹlẹ̀. Ká ní àwọn ọmọ yìí, ká ní wọ́n wo ẹ̀yìn, kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀gún yẹn wọ́n á ti bà á jẹ́ sẹ́yìn, kò ní máa tàn lọ síwájú. Ọlọ́run á ràn wá lọ́wọ́, kí Ọlọ́run kó bá wa ṣẹ́ ẹ̀gún yẹn, kó bá wa ṣẹ́ wọlẹ̀ nínú ayé wa.
Amen.
Ìlara, a dẹ̀ gbọ́dọ̀ ṣe ìlara jù. Àwọn ohun lára yìí náà ni ló ní Ísọ̀ àti Jákọ́bù náà lára wọn. Tí ìyá lọ ran tó lọ ran Jákọ́bù lọ́wọ́, tó wá di pé ó ṣẹrú. Ìṣẹ́ẹ̀dì àdúrà ọdún ọ̀tọ̀ ló ṣẹlẹ̀ sí, tó lọ́ọ́ ṣẹrú. Ìlara ò gbúdọ̀ pọ̀ jù. Ká nífẹ̀ẹ́ Ìfẹ́ tó wà nínú nǹkan, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́. Rachel kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ àbúrò rẹ̀.
Kò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ rárá.
Ààrẹ ẹ̀gbọ́n ẹ̀, ká ló nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni ẹni ká kọ́ ọmọ olùpọ̀bọ́, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ọmọ rẹ̀ ní àgọ́tẹ́, òun á máa gbàdúrà tiẹ̀.
Ìbá tí mo ti pẹ́.
Á máa gbàdúrà tiẹ̀. Ẹ wá wo lórí ìkeje ẹ̀gbọ́n ẹ̀ ní Ọlọ́run ṣe wá sí nínú. Àwa gbàgbọ́ wípé ọmọ yẹn ní ọmọ ológo. Ẹ jẹ́ ká máa gbàdúrà wọ Ọlọ́run fún mi ní ọmọ ológo, òní jẹ́ Joseph. Ẹ wá wo tó ti dúró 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 dúró, ṣùgbọ́n Ọlọ́run pàpà bùkún. Ẹ wá woṣẹ́ bí Ọlọ́run ṣe bùkún ìyá wa Sarah, Ọlọ́run náà wàá bùkún tó ní Isaac bá di orílẹ̀-èdè gbogbo.
Òun ló rí ògo, òun ló lo ògo bàbá ẹ̀.
Joseph. Òun ló lò ó. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín o Jésù.
Bá ṣe ń gbọ́, a máa gbọ́ ṣáà dẹ̀ máa mọ̀ lórúkọ Jésù.
Àmín o Jésù. God bless you, mommy.
Praise the Lord. Amen.
Ìyá ta ló fẹ́ dá sí ká tó lọ gbàdúrà? Mummy Síátù, Sister Ṣeun FF, pásọ̀, ẹ jẹ́ á dá sí ká lọ gbàdúrà.
Praise the Lord.
Yeah, mommy.
Hallelujah.
Hallelujah.
Ju gbogbo ẹ̀ lọ, ká máa rántí ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni o.
Ìjọba ọ̀run náà tún ṣe kókó. Ká máa rántí gbogbo wa tá a bá ń kú. Ká máa rántí ilé lókè, ká má pòfo o, ká má pasán o.
Àmín o.
Káwa náà lè bá wọn wọlé o.
Àmín o Jésù.
Àmín o Jésù.
Ìwọlé ológo.
Kọ́ wa mọ̀ ṣe o.
Ìjọ.
Amen.
Orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Sister Ṣeun, ṣó wà mí ṣá ni?
No ma.
Ìyá kí dá sí, kí pásọ̀ tó dá sí.
Mo kàn wá Mo kàn wá curious ní pé bí Abraham ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tó and tọ́lọ́run ṣe ń communicate pẹ̀lú Abraham tó, how come tí Ọlọ́run ò reveal fún Abraham pé ẹ̀gún kan wà tó yẹ pé tó ní láti destroy kó má máa lọ pẹ̀lú ìran ẹ̀? I'm just curious because if something like that is actually happening in his lineage, tó wà nínú ìran ẹ̀, and these are things that can destroy his lineage, how come God didn't reveal to him that this curse needs to be broken in your line, in your family line? So mo kàn curiosity mo kàn ń rò náà ni pé kí ló dé tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àwọn pásítọ̀. Ṣé nǹkan tó fẹ́ sọ ni?
Yes, ma.
Okay. FF.
Hold up, hold up. Ẹ wò. Ṣé ń gbọ́ mà?
A ti ń gbọ́ yín sìn.
Wà ní hold up. So,
Ẹ wà ní hold up.
Nǹkan tí ṣe ń sọ yẹn.
It's okay. God bless you.
Náà ni ó fẹ́ ṣe question yẹn. Tẹ́ bá wò ó, mo ní lè contribute fọ́tò. Fọ́tò tẹ̀ ní ègún yẹn. Ẹ wò ó, àfọwọ́fà ni ló fa àwọn ègún yẹn. Ó jẹ́ pé Ọlọ́run ò mọ̀ fa ègún yẹn. Tí ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ádámù àti Éfà náà, nígbà tó wà nínú ọgbà Édẹ́nì yẹn, Ọlọ́run ti mọ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ti mọ̀ ọ́. So ṣùgbọ́n nǹkan tó ó fẹ́ jẹ́ kí àwọn náà kí wọ́n ní àfojúsùn ní nǹkan tó ṣẹlẹ̀. Kò ń ṣe, sorry ma, kò ń ṣe pé Ọlọ́run mọ̀ ń pa àwọn pé gbogbo àwọn ènìyàn máa wá sí ìran ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tí àwọn ègún yẹn fi ń lọ bẹ́ẹ̀, ẹ rí pé àfọwọ́fà wọn ni. Màá fẹ́ kí a wo question ṣeun yẹn dáadáa. Kí a wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé tiwa náà.
Ẹ sọ́lẹ̀.
Tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé wa, a rí pé most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àfọwọ́fà wa ni. For example, ó ní má mutí, má ṣàgbèrè, má ṣe ìṣìnà, má ṣe kinní kan. Ṣé Ọlọ́run fẹ́ ṣe àwọn ọ̀rọ̀ yìí? Kò ń ṣe pé Ọlọ́run fẹ́, ó fi ń sọ fún wa, ó fi ń sọ fún wa nínú àwọn òfin yẹn ni, ó fi òfin yẹn lélẹ̀ fún wa. Tí a bá wo bọ́ sínú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ rí pé ọ̀pọ̀ àwọn nǹkan tí ó ń ṣe àwọn ẹ̀dá tó dàbí ègún fún wa, a rí pé àfọwọ́fà wa ló máa ń fà á.
Papa, go and bring my dress.
Tó ń sọ yẹn gbogbo ó jẹ́ kémi náà kí n dá sí mi ní wájú wa. So màá fẹ́ kẹ́ ẹ wù, màá dánu dúró báyìí mà, ẹ má bínú mà.
God bless you, sir. It is well with you.
Thank you.
Ọmọ nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí ni pé a gbọ́dọ̀ gbọ́n nínú ẹ̀mí, ká máa rìn nínú ẹ̀mí, ká dẹ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run, ká máa wo line tiwa. Ègún ló ń jà wá nídìílé ìyá mi? Ègún ló ń jà mí nídìílé bàbá mi? Ègún ló ń jà mí nídìílé ọkọ? Ègún tó ń jà níbi tí mo lọ fẹ́ ya? Tá a bá bẹ̀ sí ń wádìí nínú ẹ̀mí tọ́lọ́run bá fi hàn wá, a gbọ́dọ̀ mú ká gbàdúrà lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá wọnú ayé Isaac, wọ́n ní Isaac ń ṣe kí ni? Ó bẹ Ọlọ́run fún ìyàwó ẹ̀. Ó ń bẹ Ọlọ́run fún ìyàwó ẹ̀ pé kí ìyàwó ẹ̀ lè ṣe kí ni o, kó lè bímọ, torí pé òun náà rí pé ègún lòun jogún nídìílé bàbá òun. Bí Isaac ṣe bó ṣe bẹ Ọlọ́run fún ìyàwó ẹ̀, ẹ lè rí ibìkan tó ń sọ pé Jacob bẹ Ọlọ́run fún Rachel, ẹ̀rí bẹ̀. Ṣùgbọ́n iye Isaac ṣí, ègún yìí má jà bàbá mi, kò má gbọ́dọ̀ jà mí, kò má gbọ́dọ̀ jà mí. Ṣùgbọ́n sí bàbá ẹ̀ ṣe kí ni? Ó gbàdúrà ẹ̀ fún 25 years kó tó bímọ. Òun nígbà tó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà tí ẹ̀ dín sí 20 years. Wọ́n síbẹ̀síbẹ̀ ègún yàn tí ṣe kí ni o, kò tí ì fọ́.
Kò tí ì ṣẹ́.
Kò tí ì ṣẹ́. Ègún ìdílé mìíràn, ègún àìtọ́jọ́ ni. Tètè gbàdúrà àwọn tí mo bá jáde táìwọ náà ń kú, wọ́n fúnra wa ti bẹ̀rẹ̀ àdúrà, wa ti gbà àwẹ̀ pé ègún yóò gbọ́dọ̀ fà nínú ayé mi. Tí ègún mọ́mì dádì tá a bá ṣe ègún yẹn lórí ayé wa, nǹkan tá a ṣe ń gbàdúrà pé ká ṣe ègún yìí kó má ṣe ṣe kí ni o, kó má ṣe ran àwọn ọmọ wa. Fà nínú ayé àwọn aláṣẹ ń gbàdúrà pé ká lè ṣe kí ni o, ká lè ṣe ègún yìí lórí tiwa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù tí ká lo ọ̀rọ̀ náà tó wà ní Ezekiel 18 pé agbọ́dọ̀ pé oníkàkú ló máa ṣe kí ni o, ló máa ru àṣédè tiẹ̀. Àfọwọ́fà ni ègún tó ń fà nínú ìdílé kọ̀ọ̀kan. Àfọwọ́fà ni. Mo ti sọ lórí prayer line dáadáa. Àwọn òbí tó ń jẹ́ pé wọ́n ní oko tó torí obì pé ó ń sọ wáyé, ó ń sọ wáyé, ó ń sọ pupa, tó torí ẹ̀ lọ fi àfín, tó ń ri àfín mọ́lẹ̀. Àfín dẹ̀ fi ìdílé ẹ̀ gégùn pé kó ṣoore tó lè ṣe nínú ìdílé yẹn, torí pé òun wá ṣoore fún wọn. Ibi náà máa sọ fún wọn. Ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ yẹn tó dá Ọlọ́run mọ̀, tí kíní ẹ̀ ṣẹlẹ̀ sí, ló lọ bá Ọlọ́run, Ọlọ́run rí ìfẹ́ ẹ̀ fún un. Àwọn náà gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé irú ègún wo ló ń bẹ nínú ìdílé tí mo ti jáde. Tí a bá béèrè gẹ́gẹ́ bí ṣe ń ṣe sọ, tí Abrahamu ò béèrè, tẹ́pọ̀ béèrè, Ọlọ́run á ti rí ẹ̀ fún. Ohun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run ló máa ṣe kí ni o, ló máa sọ fún wa.
Máa sọ fún yàn.
Tó bá ti lè ní òpè tá a bá ti béèrè, Ọlọ́run náà máa ṣe kí ni, a máa wọ̀. Òun ló ṣe ní ẹ béèrè, òun ò ṣe kí ni o, òun ò fi fún wa. Ohun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run ló máa ṣe fún wa o. Nǹkan tó bá béèrè, Áísíkì ṣe kí ni, ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ó yí ẹ ṣí, ó dẹ̀ bẹ̀rẹ̀ tètè nígbà ó ló ń gbàdúrà, ó ń bẹ̀bẹ̀ fún ìyàwó ẹ̀. Àwọn náà gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ní òye yẹn. Praise the living Jesus.
Hallelujah.
Yẹn láti tẹ̀lé lọ bá Ọlọ́run pé Olúwa, ìwò ègún tó ń jà nídìílé ìyá mi kò gbọ́dọ̀ jà ìyàwó mi. Gbàdúrà yẹn, ègún yẹn á ṣe kí ni o, á kúrò. Praise the living Jesus.
Hallelujah.
Ẹ wò ó, Genesis 25:21. Wọn lásìkò sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí ó yàgàn. Ọlọ́run sì gba ẹ̀bẹ̀ rẹ̀.
Yàgàn.
Rèbékà aya rẹ̀ sì ṣe kí ni, ó sì lóyún.
Ó sì lóyún.
Torí pé ó bẹ̀bẹ̀ fún. Àná bẹ̀bẹ̀ pé Olúwa, mi ò fẹ́ ègún yìí. A máa gbàdúrà yẹn. A máa pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. A máa pe ẹ̀jẹ̀ Jésù àti iná ni. Ẹ̀jẹ̀ Jésù àti iná ló lè fọ́ ègún yẹn. Ègún tí mo jogún ìdílé ìyá mi, ìdílé bàbá, níbi tí mo ti lọ́kọ tàbí mo láya, mi ò fẹ́ kó fà nínú ayé àmọ́ mi. Olúwa, fọ́ ègún yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí pé ẹ̀yin lẹ sọ pé oníkálukú ló máa ru àṣedé tiẹ̀. Ègún tí mi ò mọ̀ nípa ẹ̀, ìyà tí mo mọ̀ nípa ẹ̀, òun máa ń sọ dáadáa. Ẹ wo nínú odidi ìdílé kan, kẹ́kọ̀ọ́ ìyá àwọn màmá mẹ́rin jọ, Ẹ̀rí tó ti ṣọmọ lọ́mọ léṣe, ẹ̀rí tó ti pa ọmọ lọ́mọ. Ṣùgbọ́n tí a bá fọ́ ègún yẹn, ègún yẹn náà, torí ẹni tó pa ń sìn, kí la mọ̀ tó sọ? Ègún ò la mọ̀ tó sọ sínú ìdílé, sínú ẹbí yẹn. Mo tó lọ ń ṣàfọ́fà, kí ló ń fa ègún sínú ìdílé ẹlòmíràn? Àfọ́fà. Òun la ṣe máa gbàdúrà ní ìmísí mẹ́ta yẹn. Bí bá pásítọ̀ ṣe sọ, ọtí mímu, àgbèrè. Tẹ bá rí ọkùnrin mìíràn tó ń tí ègún fi ń wọnú ìdílé mìíràn, òun ni àìnítẹ́lọ́rùn pẹ̀lú ìyàwó kan. Àìnítẹ́lọ́rùn pẹ̀lú ìyàwó kan, ó ń fa ogun sínú àìpọ̀lọpọ̀ ọmọ, ó ń fa ìfàsẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Nígbà tí ọmọ náà bá ti dàgbà, ń sẹ́kí ẹ̀ náà ti kó wo ẹ̀kọ́ ìyà tó ń jẹ, òun náà tún ṣe kí ni o, wọ́n ti lọ fẹ́ ìyàwó mìíràn. A ní bàbá mi ìyàwó méjì ló fẹ́, a ní tó bá ta mọ́nà ọ̀nà, òun náà lọ fẹ́ yàwó. Ègún yẹn ti ṣe kí ó ti Ó ti ràn lọ.
Ọ̀fẹ́yàwó ègún ràn lọ.
Nígbà tó tún máa dán ọmọ kẹta náà, the same thing. Èyí tí yóò bá ṣí kó dá Ọlọ́run mọ̀, kó ṣe break ẹ̀, bí ègún yẹn ṣe bá máa ràn lọ nìyẹn. Tó lè já lọ síwájú Ọlọ́run, kákọ́ lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run, kákọ́ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù àti iná, ẹjẹ́ àtẹ̀kọ́ sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àfọ́fà mi, àfọ́fà wọn òbí mi,
Àfọ́fà mi o, Jésù.
Àfọ́fà wọn òbí mi, àfọ́fà mi
Àfọ́fà àwọn òbí mi o.
tó lè dúró gẹ́gẹ́ bí ègún tó lóun
Láyé mi, láyé àwọn ọmọ mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́.
Dáríjì mi, dáríjì mi, Jésù.
Ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ ìpìlẹ̀ mi mọ́. Fọ̀ ìpìlẹ̀ mi àtàwọn Mo fẹ́ káwọn Ní ìlàkọjá tí mo là kọjá.
Ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ ìpìlẹ̀ mi mọ́ àtàwọn ọmọ mi.
Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi fẹ̀jẹ̀ rẹ fọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ yìí mọ́. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ ṣàánú fún mi, fẹ̀jẹ̀ rẹ ṣàánú fún àmọ́ mi. Ẹ gbàdúrà yẹn o. Ẹ̀mí mọ́ dẹ̀ ń jọba lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mò ń rí ìfarahàn ẹ̀mí mọ́ yẹn, gbà á. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ àfọ́fà tí mo ní ní ìdílé tí mo ti jáde wá, nínú ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, tó ń fa ègún, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, ẹni yóò ru àṣedé tiẹ̀ torí ìta àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi, Olúwa jọ̀ọ́, bá mi pa ẹ̀ṣẹ̀ rẹ́, dárí ẹ̀ṣẹ̀ jì wá, fi ẹ̀jẹ̀ rẹ fọ ìpìlẹ̀ mímọ́. Mi ò fẹ́ kí ẹ̀ṣẹ̀ yìí kó tí ràn àwọn ọmọ mi. Fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mọ́, ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́. Màkàórí kẹsùn torí kẹsímù ìsírí kàórí kẹsímà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ó yá parẹ́. Ẹ̀jẹ̀ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ìkórira, gbogbo ẹ̀mí àìnífẹ̀ẹ́, gbogbo ẹ̀mí ìkorò ọkàn nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, ọkọ máa ya mọ́ lù ẹ̀fà tú. Ẹjẹ́ gbàdúrà yẹn. Gbogbo ẹ̀mí ìkórira, gbogbo ẹ̀mí ìkórira, ìkorò ọkàn láàárín àwọn ọmọ mi, nínú ọkàn àwọn ọmọ mi síra wọn. Ó lè jẹ́ kékeré ló ìwà ń bẹ̀, ó lè jẹ́ pé kẹ́nìkan gbé nǹkan sílẹ̀ kó fẹ́ mú, kó ní kò sáyè, bí kò ṣe ṣẹlẹ̀ láàárín Ísọ̀ àti Jákọ́bù, bí kékeré náà ló ti bẹ̀rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò, mú ẹ̀mí ìkórira kúrò láàárín àwọn ọmọ mi, mú ẹ̀mí ìkórira kúrò láàárín àwọn ọmọ mi, mú ẹ̀mí ìkórira, ẹ̀mí ẹ̀tàn, Olúwa jọ̀ọ́, bá mi fàtú láàárín àwọn ọmọ mi. Gbogbo ẹ̀mí àìnífẹ̀ẹ́, bá mi fàtú náà yá ọmọ mi. Ohun tí mo là kọjá, mi fẹ́ ká ọmọ mi là kọjá. Ẹ gbàdúrà yẹn. Makauri kasuntori kashima isirika orika santa korika barika shima kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Torí àkókò wa, ẹ jẹ́ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká pe iná àti ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀méje. Ó yá, la ìpìlẹ̀ mi kọjá, la ìpìlẹ̀ mi kọjá. Gbogbo ègún ìran tí mo jogún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, mi ò fẹ́ kó fà nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù àná, ó yá, máa fọ́, máa fọ́. Èyí tí mo jogún ìdílé aya, báyé máa gbà nìyẹn. Mi ò fẹ́ kó fà nínú ayé àwọn ọmọ tèmi o. Ẹ̀jẹ̀ Jésù àná, ó yá, fọ́ tútù, ó yá, fọ́ wẹ́wẹ́, ó yá, ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ègún ìran nídìílé ìyá tí mo ti jáde, ègún ìran ìdílé bàbá, ègún ìran ìdílé ọkọ tí mo ti fẹ́ kọ, ègún ìran àna táwọn ọmọ mi ti lọ fẹ́ yàwó, ó yá, ẹ̀jẹ̀ Jésù, gbogbo ègún mi ò fẹ́ kó fà nínú ayé àmọ́ mi. Ọ̀run ò, mo bẹ̀bẹ̀ ní wákàtí, mo fẹ́ kẹ́ fọ́ ègún yìí látòrí mi bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ fọ́ kó má ṣe ran àwọn ọmọ mi. Ó yá, máa fọ́. Ègún ilé ọkọ ni, ó yá, ẹ fọ́. Ègún ìdílé ìyá mi, ó lé ẹ fọ́. Ègún ilé ọkọ mi, ó yá aya, ó lé ẹ fọ́. Ẹ̀jẹ̀ Jésù àtiná, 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 ẹ̀jẹ̀ Jésù àtiná. Ó yá, wọnú ìpìlẹ̀ mi lọ, Ó yá wọnú ìpìlẹ̀ mi lọ. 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 Ó yá máa fọ́ gbogbo ègún àjogúnbá ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ. Ègún àjogúnbá, ó yá máa fọ́. Màkàórí kàṣíntòrí kàṣí, màkàórí kàṣíntòrí kàṣí, màkàórí kàṣímà. Gbogbo ègún àjogúnbá, ẹ̀gàn ni, àgàn ni, ègún àjogúnbá, ẹ̀mí àìtọ́jọ́ ni, òṣì ni, ìjákulẹ̀ lóríta àṣeyọrí. Ẹlòmíràn á ti tàn lọ́sàn-án, nígbà tó bá dalẹ́ àwa lọ sílẹ̀. Ègún àjogúnbá ni, ẹ tètè dojúkọ. Màkàórí kẹsìmà. Ẹlòmíràn fi àlàáfíà bẹ̀rẹ̀ láàárọ̀, tó bá dalẹ́ àìsàn ni. Ègún àjogúnbá ni. Ẹ wò ó, ẹ gbàdúrà yẹn. Abraham ò ríran tó fi kú. The same thing Isaac náà. Isaac bá ríran, tó bá ní àìsàn ojú wọn, ẹnìkan Jacob ò ní wá kó sọ pé òun sọ. Ẹ wo the same thing náà nínú ayé ẹ̀yin Jacob náà, nígbà tó máa gbàdúrà fún ọmọ ayé Joseph, kó náà ríran. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ègún àìsàn àjogúnbá, ẹ̀jẹ̀ Jésù, ó yá máa fọ́ nínú ayé mi. Kò gbọ́dọ̀ fà nínú ayé àmọ́ mi, kò gbọ́dọ̀ fà nínú ayé àmọ́ mi. Mo kọ́ ègún àjogúnbá, àìsàn àìtọ́jọ́, ẹ̀gàn, àgàn, àbùkù, àìmọ̀ṣe, ìjákulẹ̀ lóríta àṣeyọrí nínú ìpìlẹ̀ tí mo ti jáde wá, ìpìlẹ̀ ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ẹ̀jẹ̀ Jésù fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Nípa ìfòyín ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́ báyìí, akọ ipò òórùn ọ̀rọ̀ rẹ̀, ó mú ọ lára dá. Agbára ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́, ó yá fọ́ gbogbo ègún àjogúnbá tí mo ti ìdílé tí mo ti jáde. Mi ò fẹ́ kó run àwọn ọmọ mi, mi ò fẹ́ kó run ọmọ kó máa yá mọ́. Ó lọ, ẹ̀jẹ̀ Jésù àtúná, ó yá máa fọ́. Ìfọyín ọ̀rọ̀ Ọlọ́run, ó yá fọ́ wẹ́wẹ́, fọ́ wẹ́wẹ́, fọ́ wẹ́wẹ́, fọ́ wẹ́wẹ́, fọ́ wẹ́wẹ́, fọ́ wẹ́wẹ́. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ já ti gbàdúrà. Ìwọ ẹ̀gàn tí mò ń rù kiri, táyé fi ń gàn mí, tó fi ń béèrè pé níbo lọlọ́run mi wà. Ọlọ́run májẹ̀mú, fi agbára ọ̀rọ̀ tó jáde lọ́lọ́ báyìí fi òpin sí ẹ̀gàn mi. Níbo láyé tí ń gàn wá? Ṣé lórí ọmọ, lórí ọkọ, lórí ilé wa, lórí iṣẹ́ ni, lórí àlàáfíà wa ni? Ọ̀run o, bá mi mú ẹ̀gàn yìí kúrò lónìí. Ẹ̀yin tẹ́ mú ẹ̀gàn Sarah kúrò, gbàdúrà yẹn o, ìfóyín ọ̀rọ̀ ẹ̀ ń ṣọ̀nà ọlọ́ba. Ẹ̀yin tẹ́ mú ẹ̀gàn Sarah kúrò, tẹ́ mú ti èrè Hánà kúrò, ẹ̀yin tẹ́ mú ẹ̀gàn Joseph kúrò, Joseph ẹ̀gàn ní kó wà nílé túbú. Olúwa, mú ẹ̀gàn mi kúrò lónìí. Gbogbo tá a fi ẹ̀gàn pè nínú ayé mi, gbogbo ẹ̀gàn tó pa ẹ́ lẹ́kún, tó ń pa ẹ́ lẹ́kún, ìdásílẹ̀ yẹn, sọ fún Ọlọ́run. Olúwa, fi agbára ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́ báyìí fi òpin sí ẹ̀gàn mi, fi òpin sí ẹ̀gàn mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára Jésù. Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, aṣáàkọ wípé orun ọ̀rọ̀ rẹ ó mú alára dá. Mo fẹ́ kó fi agbára ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́bà, gbogbo ẹ̀gàn, gbogbo ẹ̀gàn tó fi ayé fi ń gàn mí, tó fi ń gàn mí lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí iṣẹ́ ìránṣẹ́ ni, nínú ìdílé mi ni, gbogbo tó fi ẹ̀gàn pè nínú ayé, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Ẹ̀yin tẹ́ fi ẹ̀gàn, fi òpin sí ẹ̀gàn nínú ayé Sarah. Gbogbo tó fi ẹ̀gàn pè nínú ìdílé mi, nínú ìdílé àmọ́ mi, nínú ìdílé ọkọ, Olúwa bá mi fi gbogbo ẹ̀gàn tó ń jà mí, tó ń jẹ mi àtàwọn ọmọ mi, tó ń jà iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa fi agbára ọ̀rọ̀ ìfòyín ọ̀rọ̀ tó ń lọ lọ́lọ́ báyìí, Olúwa bá mi fi òpin sí ẹ̀gàn yìí, bá mi fi òpin sí ẹ̀gàn yìí, bá mi fi òpin sí ẹ̀gàn yìí. Ẹ̀gàn tó ń já Sarah, ẹ fi òpin sí. Èyí tó já Joseph, ẹ fi òpin sí. Èyí tó ń já Mẹ́káyà pàápàá, ẹ fi òpin sí. Ẹ̀gàn tó ń já Dáfídì pàápàá, ẹ fi òpin sí. Dáfídì kọ̀ọ̀kan ṣe ló ń sá kiri, kò níbi tó lè dúró sí, ó ń pa ojú ń pọ́n káàkiri ni, ṣùgbọ́n ẹ fi òpin sí, ẹ̀gàn dópin nínú ayé ẹ̀. Olúwa, fi òpin sí ẹ̀gàn tó lè máa jà mí, tó ń jà ọmọ mi, tó ń jà ilé mi. Olúwa, nípasẹ̀ ìfòyàn rẹ, Olúwa fi òpin sí ẹ̀gàn tó ń jalè ẹnìkankan wá, táyé fi ń gàn wá, tó ń béèrè lọ́wọ́ pé níbo lọ́lọ́run wá wà. Olúwa fòpin sí lónìí nínú ayé ẹnìkankan wa, torí pé a wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àtàtà máa gbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa fòpin sí ẹ̀gàn ọjọ́ pípẹ́, ṣàìsàn ni, àìrọ́mọ ni, àìlọ́kọ ni, àìníṣẹ́ ni, àìláyọ̀ ni, màkàórí kẹsì nítorí kẹsìmà, gbogbo ègún tó ń jà wá, gbogbo ẹ̀gàn tó ń táyé fi ń gàn wá, Olúwa bá wa fòpin sí lónìí.
Múnú wa dùn. Jésù Olúwa wa. Amen. Amen. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo oko amúnisìn tí mo lè wà, táwọn ọmọ mi lè wà lónìí, ó yẹ gbiná. Gbogbo oko amúnisìn tí mo lè wà, ọwọ́ agbára fà mí jáde. Ọwọ́ agbára fà mí jáde. Gbogbo kòtò amúnisìn tí mo lè wà. Ẹ wo Jacob, ó wà ní oko amúnisìn ó ní 14 years, kò ní kankan, kò ní ẹran ẹyọ kan, ó kò ṣe àsìnù ní 14 years. Ẹ jẹ́ sọ fún ọ lọ, ó bímọ pàápàá, kò lè sọ ọmọ ẹ̀ lórúkọ. Ọ̀run o, Olúwa, lónìí gangan, Olúwa fi òpin sí oko amúnisìn nínú ayé mi. Fà mí jáde tọmọtọmọ nínú oko àṣedànù, oko àṣedànù, oko àṣedànù. Olúwa fòpin sí lónìí. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run má jẹun tàbá gbogbo oko amúnisìn tí mo lè wà, táwọn ọmọ mi lè wà, tọmọ kọ́ máa ya mọ́ lè wà. Olúwa lónìí, Olúwa fà wá jáde, fà wá jáde, fà wá jáde. Fòpin sógun amúnisìn nínú ayé wa. Iṣẹ́ lárí àròwọ́ amúnisìn ní o. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasima. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ o, kò sákòjọ. Oko amúnisìn ní o. Owó tó ń gba, àìsàn ló fi ń ra, ọgbà ló fi ń rà. Ogun amúnisìn ní, tètè sọ fún Ọlọ́run. Makauri kasuntori kashima. Gbogbo amúnisìn nínú ayé mi lónìí gọgọgọgọ, Olúwa bá mi fòpin sí, fòpin sógun amúnisìn nínú ayé mi. Fọwọ́ agbára fà mí jáde kúrò ní oko amúnisìn. Fa ọmọ mi jáde, fọ ọmọ kọ́ máa ya ọmọ mi jáde, ẹnì kọ̀ọ̀kan wá mú a jáde kúrò ní oko amúnisìn nípa ìfòyàn tó ń ṣàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fi òpin sógun amúnisìn nínú ayé wa. Mú ọwọ́ amúnisìn kúrò nínú ayé kọ̀ọ̀kan, nínú ayé àwọn ọmọ ọkọ máa yá mọ́. Mú ọwọ́ amúnisìn kúrò nínú ayé wa. Fi òpin sógun amúnisìn nínú ayé wa. In the name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ wá jẹ́ ká gbàdúrà. Ẹjọ́ Olúwa, ìfẹ́ owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, ìfẹ́ oúnjẹ, ìfẹ́ ọkùnrin tóbìnrin tọkùnrin bá ti mọ, tí ò bá ní ìtẹ́lọ́rùn lórí ìyàwó ilé ẹ̀, ó máa ń bọ́ sínú ìwò, ìwò tó máa torí sí, bóyá kòkòrò ló wà ńbẹ̀, bóyá ejò ni, bóyá àkekèé ni, kò mọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó lọ́kọ ńlé tí ò ní ìtẹ́lọ́rùn, ẹ̀mí yìí a gbọ́dọ̀ dojúkọ. Gbogbo ẹ̀mí ajá tí ò jẹ́ nítẹ́lọ́rùn pẹ̀lú ọkọ mi, pẹ̀lú aya mi, nínú ayé àmọ́ ló wà ní, nínú ayé ọkọ wa ní, ẹjá dojúkọ ìfẹ́ owó, ìfẹ́ oúnjẹ. Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa. Ó gbé ọ̀nà mẹ́ta látọ̀ lóun fún mi ní àṣírí ẹ̀ some years ago ló máa ní kí n máa gbàdúrà. Ó ní àwọn nǹkan mẹ́ta tó máa ń gbé àwọn èèyàn ṣubú nìyẹn. Òun ló máa ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣubú yẹn. Gbàdúrà yẹn. Olúwa, àwọn ìfẹ́ ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí tó ti wà nínú ayé mi, nínú ayé àmọ́ mi ní, Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò, má jẹ́ ráyè nínú ayé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọ̀run ò, mo bẹ̀bẹ̀, gbogbo ẹ̀mí ìfẹ́ owó, ìfẹ́ oúnjẹ, ìfẹ́ ọkùnrin tàbí ìfẹ́ obìnrin tó ti ń fa nínú ayé mi, tó yìí máa fa nínú ayé mi, nínú ayé àmọ́ mi, tó fa nínú ayé àmọ́ mi, ọmọ kọ́ máa yá mọ́ ni. Olúwa jọ̀ọ́, nípasẹ̀ ìfòyín ọ̀rọ̀ tó jáde, Olúwa fàtú tó lè bí wa ṣubú ní ọjọ́ iwájú, tó lè dá wa dúró ní ọjọ́ iwájú, tó lè fa ogun sínú ìdílé wa. Olúwa bá mi fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fàtú. Bó ṣe ń fàtú, Olúwa dáná sun, dáná sun, dáná sun, dáná sun. Agbára ọ̀rọ̀ tó jáde, Olúwa finá jó. Oyè mi lè jáde nínú ayé àmọ́ mi, nínú ayé àmọ́ mi, ọkùnrin, obìnrin ní, ọkọ máa yá mọ́ ní. Olúwa lè jáde nínú ayé mi, lè jáde nínú ayé ẹnìkankan wa, lè jáde. Mo dẹ̀ rí ẹ̀mí yẹn tó ṣe jáde o. Oyè ẹja gbàdúrà yẹn. Ìfòyín ọ̀rọ̀ tó ń jáde báyìí, gbogbo ẹ̀mí tó fẹ́ gbé mi ṣubú ní ọjọ́ iwájú, gbogbo ẹ̀mí tó fẹ́ yẹ̀yẹ́ mi ní ọjọ́ iwájú. Bàbá mìíràn ò níyì lójú ọmọ mọ́ torí àwọn ìgbésẹ̀ tó gbé tó fògo fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìyá mìíràn ò níyì lójú ọmọ, kì í dẹ̀ ṣẹjọ́ wọn. Ẹ̀mí yẹn ni ẹ̀mí tó fẹ́ yẹ̀yẹ́ mi lọ́jọ́ iwájú, ẹ̀mí tó fẹ́ já mi kulẹ̀ ní ọjọ́ iwájú, ẹ̀mí tó fẹ́ sọ mí dẹni lẹ́lẹ̀ lọ́jọ́ iwájú nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Olúwa, mi ò fẹ́ kó bá mi ràjà ayé mi. Ìfẹ́ owó, ìfẹ́ ọkùnrin, ìfẹ́ obìnrin, ìfẹ́ oúnjẹ, Olúwa fà á tó ti gbòǹgbò tí gbòǹgbò. Ẹlòmíràn ti jẹ, ó ti sì jẹ, ó ti jẹ ògo mọ́ oúnjẹ. Olúwa fà á tó ti gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Mi ò fẹ́ kó bá mi ràjò mọ́. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò. Ẹ jẹ́ máa sọ fún Ọlọ́run, Olúwa fún mi lẹ́mìí ìtẹ́lọ́rùn, ẹ̀mí ìtẹ́lọ́rùn, Olúwa gbé wọ̀ mí, fún mi ní ìtẹ́lọ́rùn, fún ọmọ mi ní ìtẹ́lọ́rùn, fún ọmọ ọkọ máa ya ọmọ mi ní ìtẹ́lọ́rùn. Tí o bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú obìnrin, o ò ní ṣojú kòkòrò, Obìnrin ìbá sanra, ìbá tìrín, ìbá dúdú, ìbá pupa, obìnrin lobìnrin jẹ́. The same thing náà ló ń bẹ nínú ayé wọn. Màkàórí kàtí nítorí kàṣe màkàórí kàtí mà. Olúwa, fún mi lẹ́mìí tẹ́lọ́rùn, fún ọmọ mi ní tẹ́lọ́rùn, fún ọmọ kọ́mọ ayé ọmọ mi ní tẹ́lọ́rùn, kí àlàáfíà yín kó lè máa jọba nínú ilé wa. Ògo ni forúkọ yín, ògo ni forúkọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa ní tẹ́lọ́rùn. Ẹ jẹ́ á gbàdúrà kan sọ fún ọ lọ. Ilé ológo nìyẹn rẹ nígbàgbọ́ o. Olúwa, mú mi débẹ̀. Lálàá mi má jẹ́ ó já sásán nínú ayé yìí, má jẹ́ ń sàsìnù. Ẹ gbàdúrà. Olúwa, nígbà tí Ọlọ́run yóò dé, anytime tẹ́ bá dé, Olúwa, kà mí yẹ tilétilé mi àtẹ̀mí àtàwọn ọmọ àtọkọ àtaya. Ohun mi ò mọ rí, má jẹ́ ó fọ́ sí mi. Ṣàánú fún mi, dìde fúnra lọ́wọ́ mi. Ó ní ẹ jẹ́ ká béèrè kí la fẹ́ kọ́lọ̀ kó ṣe fún wa. Olóró ọ̀rẹ́ òun aláàdá. Olúwa, ṣe báyìí fún mi nípa ìfòyàn tó ń jáde. Ṣe báyìí fún mi. Gbàdúrà. Mo sọ fún wa rí nínú Bible study báyìí ni mo ti ṣe kí ni mo ti yé láti ni mo ti gba ìgbàgbọ́ láti gba ra mọ́tò. Kó tó di ọjọ́ kẹjọ yẹn, mo dẹ̀ ra mọ́tò yẹn. Ẹ náà fi gbàgbọ́ béèrè nípa ìfòyàn tó ń jáde. Olúwa, ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. Isirika oríkà zanda oríkà barika zanda oríkà jima. Òróró agbára, òróró àṣẹ ìkọ̀tún, Olúwa túlẹ̀ mi lórí. Isirika oríkà zima oríkà, òróró agbára tí ń rí àánú gbà gbogbo ọ̀nà lórí mi, lórí àmọ́ mi, Olúwa túlẹ̀ mi lórí. Ṣé ìwòsàn ló fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún ẹ? Sọ fún Ọlọ́run. Ọmọ ni, ọkọ ni, lẹ́tà ni, lẹ́tà ayọ̀ ni, kọ́kọ́rọ́ mọ́tò ní, kọ́kọ́rọ́ ilé ni, béèrè. Màkàóríkà zanda oríkà ṣèmà. Olúwa, torí pé mò ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, Olúwa, ṣe ń báyìí fún mi. Màkàóríkà zima. Olúwa, àwọn ọmọ gbórí mi sókè, ṣe nínú ayé mú ẹmu ògo rẹ bó jáde ayé mi, ayé ọmọ mi, iṣẹ́ ìránṣẹ́ mi. Ilẹ̀kùn àánú rẹ̀, Olúwa, ṣe fún mi, ṣe fún àwọn mi, ṣe fún ilé mi, fún iṣẹ́ ìránṣẹ́ mi, ṣe fún ìpè mi. Jẹ́ káàánú rẹ̀ kó fọ̀ nínú ayé mi, jẹ́ káàánú rẹ̀ kó fọ̀ nínú ìpè mi, jẹ́ káàánú rẹ̀ kó fọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Lẹ́tà ya mi bá mi gbà fún ọ lẹ́kùtù ẹ̀rẹ́ ṣe fún mi, ìgbà ṣe jẹ́ mi jọ tẹ. Ọlọ́run àánú, gbogbo orí ti sí fún mi, fún àwọn mi, jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ̀rí kó gbẹ ẹnìkan, kó gbẹ ọmọ nìkan, ṣẹ́ ìránṣẹ́ wọn lọ síbi gíga, ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Gbogbo ohun tá a béèrè lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, kó tẹ̀ wá lọ́wọ́. Ìfòyín ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́ba, ìfòyín ọ̀rọ̀ yìí, gbogbo ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ wa, ìfòyín ọ̀rọ̀ lọ, ó yẹ ẹ máa fọ́ wẹ́wẹ́, ó yẹ ẹ máa fọ́ tútú, ó yẹ máa fọ́ wẹ́wẹ́, ó yẹ máa fọ́ tútú, ó yẹ máa fọ́ wẹ́wẹ́, ó yẹ máa fọ́ tútú. Gbogbo ohun tó jẹ́ ẹ̀gàn nínú ayé wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Màkàóríkà sóńtóríkà chima. Gbogbo ẹ̀mí ẹ̀gàn nínú ìdílé kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan, nínú ayé wa, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ẹ̀mí ẹ̀gàn, ó yẹ ẹ máa fàtu. Màkàóríkà síńtà, ẹ̀gàn ayé wa, ó yẹ ẹ máa fàtu. Gbogbo ibi táyé ti ń gàn wá, gbogbo ohun táyé fi ń gàn wá, ó yẹ ẹ máa fàtu. Ọ̀run ò, mo fẹ́ kẹ́ fi àánú fi òpin sí ẹ̀gàn ayé wa lónìí, torí pé abẹ lábẹ́ ọ̀rọ̀. Olúwa, ẹ fi òpin sí. Ìsíríkà oríkà tí màá mú bẹ̀bẹ̀. Olúwa, mú ẹ̀gàn ayé wa kúrò lónìí. Fi òpin sí ẹ̀gàn ayé wa, fi òpin sí ẹ̀gàn ayé. Ṣé ẹ̀gàn àìlọ́mọ ni, ẹ̀gàn àìsàn ni, ẹ̀gàn àìfàtó ni, ìgbèsè ni, ìjákulẹ̀ lórí àṣeyọrí ni? Ọ̀run ò, ẹ̀gàn, gbogbo ohun tó jẹ́ ẹ̀gàn nínú ayé wa, Olúwa, ẹ fòpin sí. Lórí ọmọ wa, Olúwa, ẹ fòpin sí. Lórí àgọ́ wa, Olúwa, ẹ fòpin sí. Lórí ìgbéyàwó wa, Olúwa, ẹ fòpin sí. Lórí okòwò wa, Olúwa, ẹ fòpin sí. Gbogbo ìfẹ́ owó, ìfẹ́ oúnjẹ, ìfẹ́ ọkùnrin, obìnrin ní, Olúwa, ẹ fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa, nínú ayé àmọ́ wa, in the name of Jesus Christ. Ẹ̀mí ìtẹ́lọ́rùn lọ́tún, Olúwa, ẹ jọ̀ọ́ wọnú ayé wa. Ẹ̀mí ìtẹ́lọ́rùn lọ́tún, jẹ́ kó wọnú ilé wa. Ẹ̀mí ìtẹ́lọ́rùn lọ́tún, Olúwa, ẹ jọ̀ọ́ máa ṣàn nínú ayé wa. Ògo ní forúkọ yín. Gbogbo ohun tá a ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Ọ̀run kó dá wa lóhùn. Ọ̀run kó ṣe ohun tó ṣe tó aláṣẹ pé kó tó di ọjọ́ 8, nípasẹ̀ ìfòyín ọ̀rọ̀ tó jáde lórúkọ tí Bàbá, lórúkọ tó ká gbégbá ọpẹ́. Ilé ológo ni èrè nígbàgbọ́. Ọlọ́run májẹ̀mú wa débẹ̀, má jáde ní ìtanu. Ọ̀rọ̀ tá à ń gbé má jẹ́ ìdè sí wa ní ìdájọ́. Dìwà mú dópin tọmọtọmọ, tilétilé wa. Ṣàánú fún wa, dìwà mú dópin. Àdúgbò pẹ́ ti ṣe. Ògo ní forúkọ yín lójú Olúwa lónìí. Olúwa, ẹ bá wa sọ̀rọ̀, ṣera yín lógo nínú àdúrà agbára Ọlọ́run lọ́la. Jẹ́ ká rí yín, tọ́ wa sọ́nà, kógo kó jẹ́ tí tìjú kó jẹ́ Sátánì. Ayọ̀ wa ti dé o, adùn ti wọnú ayé wa.
Ọ̀run ti ṣàánú fún wa àti rí àánú gbà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ jẹ́ yà kúrò nínú mute. Jẹ́ yà kúrò nínú mute ká ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ máa ti Ọlọ́run, ìdàpọ̀ àtàwọn ènìyàn mọ́,
Àti ìdàpọ̀
Ó máa bá wa
ẹsẹ̀ kan bí àdàbà, gbogbo ara láyà àti ọkọ̀ mọ́, àgbé ní ìsàtìlẹ́yìn ní nítòótọ́ rí àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, a sì máa gbélé Olúwa láéláé. Àmín.
Àmín. Àmín lórúkọ
Orúkọ Jésù.
Ọ̀nà wa, èmi àti ọmọ wa.
Èmi àti ọmọ mi tó wà níwájú Olúwa. Má ṣe ṣe mú Olúwa yẹn láàárọ̀ lọ́sàn-án lórí gbogbo. Ó fún wa ní ìsinmi káàkiri, ó fún wa ní ìgbésẹ̀ tá a máa ṣe. A sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àtọkọ àtaya ọmọ àtọkọ ọmọ àtàwọn ọmọ ọmọ mi wà níwájú Olúwa. Má ṣe ṣe mú Olúwa yẹn láàárọ̀ lọ́sàn-án lórí gbogbo.
Wa ní gbèsè
Wa ní ìsinmi káàkiri tá a máa a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi pátápátá àtọkọ ọmọ àtaya a wà ní iwájú Olúwa. Bá ṣe ṣe wọ́ Olúwa láàárọ̀ lọ́sàn-án lóru. Ó di dídé fún wa, fún wa ní ìsinmi káàkiri. Ó sì tó wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Amen.
Nígbà tó rinlẹ̀ sí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí fún ẹ̀kọ́ tó ń kọ́ wa ní wákàtí. Praise God.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.